أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بها يوم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà. Kókó náà ni pé mo fẹ́ rọ̀ wá, mo sì fẹ́ bẹ̀ gbogbo àwọn èèyàn wa pé ẹ dákun torí Ọlọ́run. Mo fi bí Ọlọ́run bá bó ṣe tóbi tó, mo fi bẹ̀ yín. Ọlọ́run bá kò ní da iṣẹ́ yín nù. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa gbìyànjú láti pé kí ẹ bá wa kẹ́kùn wa lọ́wọ́ lórí iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí nípa ìlú Ògbómọ̀ṣọ́, bí yóò ṣe kẹsẹ̀ járí sí ti dáadáa. Kò sọ́nà míì tí a tún fi lè fi kún wa lọ́wọ́ ju wípé ẹ máa bá wa like program wa yìí, ẹ máa bá wa share rẹ̀, ẹ sì máa make comment yín. Ẹ dákun, ẹ jẹ́ kí ká tanná ìmọ́lẹ̀ sí kínní, kì í ṣe pé torí ìsìn, torí ọjọ́ iwájú náà ni. Ẹ má wò níwò wípé bóyá Ògbómọ̀ṣọ́ ló ṣe, ẹ má dá wọn lóhùn. Kí ló dé tá a fi lè máa fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ká máa fi ṣe àríkọ́gbọ́n, so that àìbá mọ̀ bírú rẹ̀ bá tiẹ̀ ti fẹ́ ṣẹlẹ̀ àbí bá ń ṣẹlẹ̀ ní igun ọ̀dọ̀ wa níbi tí a ti wá, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àti rí ìnà rírù nǹkan báyẹn, kódà ó ṣẹlẹ̀ sáwọn ìlú báyìí báyìí. Bí wọ́n ti ṣe rìn ní ibi tí wọ́n gọ̀ sí ní, ẹ jẹ́ ká wò tún bí ṣe kó jẹ́ pé ibi tí a fi ṣe ọgbọ́n fúnra wa ni. Ibi tí wọ́n gbọ́n sí ní, ẹ jẹ́ ká lo ọgbọ́n wọn, ká fi kún ọgbọ́n láti fi yanjú ọ̀rọ̀ ara wa. Bákan méjì náà lọ̀rọ̀ ilé ayé. Wọ́n ní àwọn àgbàlagbà náà máa pa lówe, wọn ní ọ̀nà ló jìn, ẹrú tẹ rí ò ní bàbá. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́nà òkèèrè tó pọ̀, tẹ́ jìnnà sílé, ọ̀pọ̀lọpọ̀ nínú yín kì í ṣe pé bóyá ó wù yín láti pé kẹ́ ẹ jìnnà sílé. Ìgbà àti àkókò ló ní kó rí bẹ́ẹ̀, àbí kó jẹ́ pé ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá léyìí tó fi lélẹ̀ fún gbogbo tó jẹ́ ìran Yorùbá ni, kì í ṣe pé wọ́n ní tàbí ṣùgbọ́n. Jẹ́rìí pé gbogbo àwọn tọ́lọ́run bá ní wọ́n bá fẹ́ di nǹkan, wọn ò kí ń di nǹkan ní inú ilé. Tí ẹ bá rí àwọn tó bá di nǹkan nínú yẹn, wọ́n máa di òòṣà kalẹ̀, wọ́n máa di dàlúrú dàlúrú, wọ́n máa di àwọn tí máa da nǹkan rú púpọ̀ jù. Kì í ṣe ọ̀rọ̀ àwàdà. Mo ṣẹ̀ṣẹ̀ tún rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n yẹn látàrí nǹkan tí ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Tàbá ní ẹ kí ló tó ń sọ pé wọ́n fẹ́ fọba jẹ, wọ́n sì wá lọ rí mọ́ba láti Jos. Mo ń wíru example náà ní ọ̀ bírú ti bàbá àná. Àwọn ọmọọba kan wà nílé, àwọn ti mọ àṣírí tó wà nílé, wọ́n ti ṣe àṣírí ọlọ́wà nídìí ẹ̀. Wọ́n ń fọba jẹ. Ẹ wo ọba lóko rẹ̀ ti jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ àti ìlú òyìnbó wọ́n ti lọ rí mú wá sílùú wọn, ṣe kò tòrò. Gbogbo báwọn èèyàn ṣe ṣe láti pé kán ba ìpìlẹ̀ Yorùbá jẹ́jẹ́ látara rẹ̀. Ó calm bí tó wà yìí, àpèrè ààyè àwọn baba ńlá baba wọn ni, àwọn ò gbọdọ̀ jẹ́ kí ó bàjẹ́. Ẹ jẹ́ ká mú yẹn náà kúrò, kẹ́ mọ́ wo ní ìwò ti Yorùbá nìkan, ẹ lọ rí wò nílẹ̀ Haúsá. Mi gbélé Haúsá fúngbà díẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọba náà sọ pé ọba yìí ti kú, nínú ọba wọn sọ pé wọ́n ti mú ọba kan wá. Ẹni tán mú wá yẹn, ó lè jẹ́ pé láti Èkó wọ́n ti mú, àbí láti London, wọ́n sì fi sí London dáadáa àti Germany. Àwọn Haúsá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ń jẹ́ rò pé wọ́n ń bẹ l'Amẹ́ríkà. Mi ò sọ pé wọ́n ò sí l'Amẹ́ríkà, ṣùgbọ́n wọ́n ṣe wà ní Amẹ́ríkà tó, wọ́n ń fi ọgbọ́n àti ète bá Amẹ́ríkà gbé nítorí wọ́n ti mọ̀ pé àwọn ò fẹ́ràn Amẹ́ríkà, Amẹ́ríkà ni ó sì fẹ́ràn wọn. So wọ́n ti jọ mọ̀ fúnra ara wọn. Ẹ rí i pé ọwọ́ tí àwọn Americans ní tó ń fi mú ọmọ Haúsá ó yàtọ̀ sí bí wọ́n ṣe mú ti Yorùbá àbí tó ń tún fi mú ti èdè mìíràn. Fún ẹ̀yin tí Ọlọ́run ní kí ẹ wà lọ́hùn, wọ́n sì fẹ́ràn láti pé ká máa kó Yorùbá mọ́ra, torí nǹkan kan kó jẹ́ ká máa kó Yorùbá mọ́ra. Wọ́n ti study àwa Yorùbá wípé ẹ mọ́, ẹ foríjì mi ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Wọ́n ti study àwa Yorùbá wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa lágọ̀. Àgọ́ wa sì débi pé a máa compromise at any time. Bámbám ni mo yóò ń bẹ lára wa tó pọ̀. Àyèmí kúkú ti dá Amẹ́ríkà ní ìsìn, tí ó bá ṣẹlẹ̀ sí wọn nílé, kó mọ́ ṣẹlẹ̀ sí wọn nílé, kò sí tó tọ́ka wọn níbẹ̀. So ibi tí Amẹ́ríkà bá ti aláwọ̀ dúdú sí, iná máa ṣe. Mo mọ̀ọ́mọ̀ tún kún papọ̀ ní aláwọ̀ dúdú ni o, torí wọ́n ní titẹni tẹni tẹni tèkísà wọn ní tààtàn, ẹ̀yin ní títí wá, Ọlọ́run bá kò ní ṣe yín lẹ́rú. So colonization yìí ò tí tán. Ìkóraẹnilẹ́rú tí ẹ rí táwọn Amẹ́ríkà tán kó àwọn èèyàn lẹ́rú kò tí tán. Ibi tí wọ́n bá fura sí ni wọ́n ń lò sí. Mo bá fídíò kan pàdé. Mo jẹ́ nìkan tí mo make my little research ní mo ti ṣe mọ̀ yìí. Mi ò, I'm not a party goer, I'm not clubbing. So èèyàn gbọ́dọ̀ ní nǹkan kan míì tí wọ́n jẹ́ bí hobby fún pé kíní mo fẹ́ràn kíní ní ṣíṣe, mo fẹ́ràn kíní ní ṣíṣe. Àárín òru ni mo tún dìde. Bí mo ṣe sọ fún yín, nínú àlùwàlá ni mo wà, mo fẹ́ ṣàdúrà. Ìrònú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ dá mi láàmú gidi gan. Kò dẹ̀ kí ṣe pé bóyá ó lè affect health mi rárá rárá. Ó ń mú ọpọlọ mi jí pé ẹ wo irú mistakes àwọn baba ńlá baba wa ti ṣe, ẹ wo irú mistake táwọn baba ńlá baba wa ti ṣe, ẹ wo irú mistake táwọn baba ńlá baba wa ti ṣe. Tábàlẹ̀ tó lè ṣe, tábàlẹ̀ tó lè ṣe, tábàlẹ̀ ṣe lè, tábàlẹ̀ ṣe, bó láṣẹ tá a fi ní kóra wa lẹ́rú? Bó ló ṣe jẹ́ tó jẹ́ pé àwọn ilẹ̀ Yorùbá yòókù wọ́n ṣe mọ wò wá láríkọ́ṣe dáadáa láti pé kán fi tí ń ṣẹlẹ̀ nílùú wa ní ìsìn kan fi kọ́gbọ́n? Íńtẹ́rì tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ní ìsìn, ó fẹ́ mú Ògbómọ̀ṣọ́ kó di champion láàrin gbogbo ilẹ̀ Yorùbá ni o, torí pé ogun ti jà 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 jà, Ọ̀yọ́ ti túkárí, Ìbàdàn ti fọ́nká. Gbógun ṣe ń dé táwọn tọ̀hún tán fọ́nká tí wọ́n ń dé, ìtàn fi hàn pé Ògbómọ̀ṣọ́, ogun òkú wọn rí, ogun òkú wọn rí. Ńlọ́fà tó jẹ́ pé irú eléyìí náà, ẹ̀kọ́ kan ló fẹ́ kọ́ wa tó jẹ́ pé unity tán fẹ́ láàrin ilẹ̀ Yorùbá pátápátá tí kò ṣeé ṣe pẹ̀lú ògo Ọlọ́run, láti ìlú Ògbómọ̀ṣọ́ ni ó ti dìde. Ọlọ́run bá ní alásọ̀ṣẹ, ẹ sì máa bun àwọn ẹrú rẹ̀ nígbà míì kan sọ níwọ̀nba. Ẹrú ni mí níwájú Ọlọ́run ọba, mi ò kì í ṣe àfà, mi ò kì í ṣe àfà, ọmọ ọ̀dọ̀ àwọn àfà lèmi. Kódà tó bá jẹ́ pé nínú àwọn tọ́lọ́run ní kí n máa jókòó, kí n máa bá ṣàwàdà, kí n máa bá ṣe àdúrà ni, mo máa ṣàlàyé fún wọn pé ẹ gbé ìgbàgbọ́ yín sínú ọkàn yín, kẹ́ ẹ sì gbé tọ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba lọ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ nígbàgbọ́ sí tẹ́ ń sìn. Ẹni tí Ọlọ́run bá fún mi lágbára ni màá ṣe. Màá fẹ́ kẹ́ lọ rí mọ̀ wípé ẹrú ni mí níwájú Ọlọ́run ọba. Ẹ rán mi níṣẹ́ ni sí ọ̀dọ̀ Ọlọ́run ọba yín tó dá yín. Èsì tí Ọlọ́run ọba yín tó bá tó dá yín tó bá fẹ́ fún yín lésì, kó mọ́ fún èmi lésì, kó mọ́ fẹ́ yín lésì, kẹ́ mọ́ rí pé iṣẹ́ tẹ́ rán mi mo jẹ́. Tẹ́ bá wá rán mi níṣẹ́ tí mi bá wá lọ rèé jẹ́ dáa, ó dá mi lójú wípé ẹ̀yin náà sọ pé ìwọ náà gbà ọmọ ọ̀dọ̀ rere, mo rán oníṣẹ́ ẹni tí mo rán oníṣẹ́, mo sì ti rí àbọ̀ iṣẹ́ náà. Wá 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 wá, lágbájá, mo ní kó lọ rí bá mi fún ìyá lágbájá ní kinní. Wọ́n tiẹ̀ jíṣẹ́ fún mi níjẹta pé o ti fún un ní ní tí mo ní wọ́dà, ìwọ náà bá mi nílé, ìwọ náà gbà ọmọ ọ̀dọ̀ rere. Ọmọ ọ̀dọ̀ rere lèmi ń fẹ́ kí n máa jẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n bá ń bùkátà àdúrà lọ́wọ́ mi. Ọwọ́ mi kọ́, ọwọ́ Ọlọ́run bá lọ́wọ́. Ẹ rán mi níṣẹ́ sọ́dọ̀ Ọlọ́run bá ní. Ẹ̀yin ni kẹ́ ẹ ní ìgbàgbọ́ yín pé ẹ̀tọ́ yín ni n tó sì wù yín nù. Ẹ ti rán mi níṣẹ́ sí ọ̀dọ̀ ẹni tọ́jọ́ dá èmi pẹ̀lú yín. Èmi kọ́ ni màá ṣe fún yín, Ọlọ́run bá ní ó ṣe fún yín. Tó bá sì ṣe fún yín, kẹ́ ẹ máa jẹ́ kọ́ kẹ́ ẹ lè máa dúpẹ́ fọ́mọ ọ̀dọ̀ rere pé ó kú iṣẹ́, ìwọ náà gbà. Kò sẹ́ni tí wọ́n bá ṣàdúrà tí ó sọ pé nígbà tí mo fẹ́ bóun ṣàdúrà, mo ti sọ fún pé lọ́ọ̀rì mọ́ mú nǹkan báyìí wá, lọ́ọ̀rì mọ́ mú nǹkan báyìí wá. Ìpè bóyá máa mọ bill yẹn pé lágbájá, mo bill ẹ pé mo fẹ́ bẹ ṣàdúrà. Bọ́n mo mọ̀ pé ẹ̀bùn ni fẹ́mi láti lè jókòó lè máa ṣàdúrà. Hobby ni, it's a very big hobby fún mi. Láti ìgbà tí mo ti wà ní gbéníjà, tí mo ti wà ní kékeré lọ́n ti ní kí àárín òru ọmọ jẹ́ bí ọ̀tá fún mi. Kì í ṣe pé bí ọ̀tá báyẹn precisely, but títí mo máa fi sùn lálẹ́, ó mọ níwọ̀nba sí nǹkan mi tí wọ́n máa ṣe ní òru. Mi sọmọ yahoo láti kan tó sọ pé wọ́n máa ṣe yahoo ni mo ti náà ti fún mi ní jòkójókòó kódà kó tó di pé wọ́n máa sọ pé wọ́n ń browse, wọ́n ṣe kíní sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi ìtẹ́ tí mò ń ṣe. Ọlọ́run ló ẹ̀ǹdá rẹ̀ ló ń fi sí mi lára. Tó bá tẹ internet, tó bá wọ bí, tó bá jáde, ebi kí n tẹ ní tó bá wọlé, tó bá tẹ mi lọ́rùn, ebi máa jáde. Nígbà tí pé mò ń ṣe ń tẹ, wọ́n sọ pé sá máa wọ́ lọ, máa wọ́ lọ, máa wọ́ lọ, títí tí wọ́n sọ pé wọ́n fi lọ rí kọ́nu mi bọ́bí kan rárá. Wọ́n bá ti pé òyìnbó tó ọkọ̀ yìí ti fẹ́ dà mí láàmú, ṣe pé fi ṣe pé mo fẹ́ kó bá mi ni, màá withdraw ara mi.
Màá lọ rí béèrè pé òyìnbó tẹ́lẹ̀ yìí kọ yìí ní ìsinyìí, ṣé òyìnbó àlàáfíà ni? Tó bá ti jẹ́ pé òyìnbó tí ó bá jẹ́ ta burú ni, má ti ṣẹ́rí padà tèmi ọwọ́ ọbẹ̀ yẹn mọ́. Tèmi náà fi mọ́ ṣe study, mo fi mọ́ study díẹ̀díẹ̀. Ẹ fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kẹ́ fi ṣe study case láti máa fi wò, láti pé kẹ́ fi wá ìdàgbàsókè fún ara yín náà. Tí ẹ bá sọ̀rọ̀ ní Ifẹ̀, tí ẹ bá sọ̀rọ̀ ní Òṣogbo, tí ẹ bá sọ̀rọ̀ lẹ́kìtì, tí ẹ bá sọ̀rọ̀ ní Oǹdó, tí ẹ bá sọ̀rọ̀ lábẹ́òkúta, kí wọ́n pé àwọn ará Ògbómọ̀ṣọ́, irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí wọn rí, mọ́ ṣe mọ́ ṣe mọ́ ṣe mọ́ ṣe rìn, mọ́ ṣe rìn, mọ́ ṣe rìn, mọ́ ṣe rìn ní tí Ọlọ́run fi fún wọn ní ìṣẹ́gun. Very well, ẹ fi study case ni. Kò ní wá dapọ̀ ẹ pé ẹ̀yin tẹ́ wá wà ní òkèèrè, tí ẹ wò mọ́ kankan, tí ẹ kì í sọ ọmọ Ògbómọ̀ṣọ́, tẹ́ bá fẹ́ mọ̀ sọ̀rọ̀, ẹ̀yin Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lẹ́kọ̀ọ́, ẹ̀yin Ògbómọ̀ṣọ́, ẹ ṣe ṣe báyìí, àyílá láàárọ̀ ọmọ ọmọdé ṣe ṣe nǹkan wọn nù. Ó ní bí Ọlọ́run ṣe máa tó nǹkan rẹ̀, tó bá yẹ ti ṣe lè tó iná ilẹ̀ ṣe máa tẹ̀lé. Islamically, me being a Muslim, ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ tí mo kọ́ gidi gan látara baba ńlá wa Anabi Ibrahim alayhi salatu wasalam. Ìní sọ ìbẹ̀rẹ̀ bó ti ṣe ìbẹ̀rẹ̀ rẹ̀ ni mo lè sọ fún yín, àárín gbùngbùn àti ibi tó parí sí lọ́dọ̀ Anabi Ibrahim ni màá kàn sọ fún yín gbogbo rẹ̀ ní ìsìn pátápátá náà. Tó bá sọ gbogbo rẹ̀, kò jù ṣẹ́jú 2 lọ, tẹ́ fi rí i pé Ọlọ́run bá ní ètò kan tí máa ṣe, ó sì mọ bí ṣe máa ṣe. Èyí tẹ́ bá rí tẹ́ ò bá mọ̀ lẹ́ béèrè fún, yóò dẹ̀ kọ́ yín. Kí ló gbé wa débi tó gbé wa dé yìí? Baba ńlá wa àti ìyá ńlá wa ni. Ọlọ́run ni mo dá yín sínú ọgbà, ẹ máa jẹ, ẹ máa mu tó bá wù yín ní kẹ́ ẹ máa jẹ níbí, ṣùgbọ́n ẹ má fọwọ́ kan eléyìí, ẹ má fọwọ́ kan eléyìí tí wọ́n wí níjọ́ náà. Bàbá wa, bàbá ńlá wa Adam, ó kúnu láti béèrè wípé èso tẹ́ ní ká má fọwọ́ kan yìí, ṣé kò nítumọ̀? Nígbà tí wọ́n gbé gbogbo ohun tó wá ń bì ní lẹ́ṣẹ̀ ní ẹ̀tọ́ fún wa, tó ẹgbẹ́ kékeré yìí lẹ́wà sọ fún wa pé ká má fọwọ́ kan, kí ni nǹkan tó lè fà tẹ́ fi lè sọ fún wa pé kí á má fọwọ́ kan? Mo kàn fẹ́ kọ́ ẹ̀kọ́ ni o, nǹkan tí mi ò bá mọ̀, Ọlọ́run sì wá lè sọ fún mi pé ìwọ náà lọ padà ní. Ṣùgbọ́n bíyàn ṣe rìn, bíyàn ṣe rìn, bí ṣe tọ́ ni àìṣèbéèrè ìjọ náà ń ló kó wa débi tí a bá ara wa dé yìí látara baba ńlá wa, àwọn ìyá wa, láwọn ìyá ńlá wa, látìgbà tí àwọn sì ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé curiosity wọn pé mo gbọ́dọ̀ mọ kí ló wà nù kínní yìí, jẹ́ pé ló fi fà pé àwọn tá a jọ ń gbénu ilé, àwọn ìyá náà jẹ́ fún wa, ìyàwó náà jẹ́ fún wa, àbúrò náà jẹ́ fún wa, àǹtí náà jẹ́ fún wa, ọmọ náà sì tún jẹ́ fún wa. Ọgbọ́n inú wọn àtètè inú wọn ojú títí wá lọ. Ìnífẹ́ kájẹ́ kájọ tí ọ̀pá bọ̀ ní ọjọ́ míì, a ó lè mọ fúnra wa ní ọ̀rọ̀ yànjú nípa irú rẹ̀, tá a fi mọ̀ pé irú jókòó lèèyàn fi jókòó pẹ̀lú obìnrin, irú jókòó lèèyàn fi jókòó láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́, irú jókòó lèèyàn fi jókòó nínú ẹ̀. One of those things that the little I know, níwọ̀n bá tí mo mọ̀, tá a lè fi jọ kọ́gbọ́n láàrin ara wa síra wa. Kódà story ìgbésí ayé ti tèmi gan, tí wọ́n bá ní kí n mọ sọ tí màá fi jáde láyé níwọ̀nba tó kù yìí, a ó wò yóò sú wa, a ó gbọ́ yóò sú wa, a ó sì rí ẹ̀kọ́ kọ́ látara rẹ̀ pé àṣé ọkùnrin gan fúnra, àṣọkùnrin gan fúnra rẹ̀, àṣé study case ni fúnra rẹ̀ lọ̀rọ̀ mi fi wá dàgbò ṣe dà nílùú Ògbómọ̀ṣọ́ báyìí ni mo fi wá di ní tí mo dà mọ́ wọn lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́. Ìnirú ìkúnni lọ́wọ́ tí ẹ̀yin tẹ́ ń kún wa lọ́wọ́ pẹ̀lú àwọn àlàyé tẹ́ ń ṣe fún wa, pẹ̀lú àwọn ìmọ̀ràn tẹ́ ń ṣe fún wa, ó mọ̀ pé ó dá mi lójú pé gbogbo bí àyè ibi tí ẹ bá wà nísìn, inú yín yóò mọ̀ dùn pé aṣọ fọkùnrin kò ṣe báyìí, ó sì ṣe báyìí, aṣọ fún kò ṣe báyìí, ó ṣe báyìí, ah, àṣebọ ọkùnrin yìí kò jọra rẹ̀ lójú. Ẹ ó lè mọ̀ ṣe báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá ọ̀rọ̀ tẹ́ bá mi sọ, tẹ́ ń bá pàdé nínú ní tí mo ń ṣe nínú fídíò, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run bá yóò bá mi dúpẹ́ fún yín torí pé ẹ kún mi lọ́wọ́ tó pọ̀ púpọ̀ púpọ̀ púpọ̀, torí àwọn tí a ń bá fọwọ́, tá à ń bá fa wàhálà yìí, àti agbára ni, àti owó ni, àti ìmọ̀nìyàn ni, wọ́n ní gbogbo rẹ̀ lọ́wọ́, wọ́n sì lóògùn lọ́wọ́ pàápàá, wọ́n sì tún láwọn aláàfáà lọ́wọ́. Ṣùgbọ́n ìwọ̀nba tí Ọlọ́run bá tí tó fi kọ́ wa tí à ń lò, iná là ń lò. Máa wá rọ̀ wá ìpè kẹ́ dákun, ẹ má jẹ́ kó sú yín ṣe láti máa fi àtẹ̀ránṣẹ́ yín ránṣẹ́ sí wa. Ẹ má jẹ́ kó sú yín ṣe láti pé kẹ́ máa pè wá, láti pé ká máa sọ kẹ́lẹ́ bá mọ̀ wípé ibi tá a bá dé nì, à ń sì lérò pé kẹ́yìn náà kẹ́ máa sọ pé yóò dá tẹ́ bá ṣe báyìí, kí ló tẹ̀lé ṣe báyìí? Torí pé a rí nígbà tí kíní fi ṣẹlẹ̀ ní Israel, a rí nígbà tí kíní fi ṣẹlẹ̀ lamẹ́ríkà, a rí nígbà tí kíní fi ṣẹlẹ̀ ní London, a rí nígbà tí kíní fi ṣẹlẹ̀ ní Canada, kódà ọ̀kan sojú mi ní Germany eléṣe. So gbogbo eléyìí, àwa yìí ń kọ́ ẹ̀kọ́ nínú rẹ̀ láti pé ká mọ rí nǹkan mìta fi mọ̀ sọ fún ẹ̀yin yẹn wá tẹ̀ wá níbẹ̀ yẹn. Ọlọ́run bá yóò sì jẹ́ kẹ́ fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kẹ́ lè fi ṣe study case lórí nǹkan tí ó wà nílẹ̀ tá à ń bá kalẹ̀ káàkiri yìí, kí Ọlọ́run bá kó sì kó ayọ̀ láti pé kí a lè bá mọ̀. Nígbà míì, ọgbọ́n ẹ̀yìn Ó yẹ jẹ́ pé níparí ni ó ti wúlò fún rẹ ni. Ó kù sí wa lọ́wọ́, ó kù sí wa lára. Bàbá lè mọ̀ bẹ́ẹ̀ kí mọ́ wulẹ̀ tí gbàgbé, torí ìlú tá a wà ní ìsìn, opportunity náà ni mo ń sáré lò wípé kọ́lọ́run bá kó jẹ́ kó ṣeé ṣe kí n fi parí fídíò yìí, kó má jẹ́ pé wọ́n mú iná lọ. Bala fẹ́ lu gen ní ìsìn gan, àtolówó àti tálíkà àti fẹ́ di kan náà, torí mo rí bàbá wa, ó kọ̀ rẹ̀ tí jẹ́ Open Salau, mo rí wọn lórí Facebook. Àwọn gangan fúnra ara wọn iná sọ kí ní sórí péjì wọn tí wọ́n fọwọ́ lẹ́rán báyìí. Wọ́n ní láàrin oṣù kan péré, diesel táwọn lò láti fi run nínú ilé, kì í ṣe business oníta, láti fi run nínú ilé, àwọn ti lo business likely, I'm sorry, torí mi ò go too deep, níwọ̀nba náà mo gbọ́ nínú rẹ̀, kọ́mọ̀dé pé mo lọ rí ṣe ọ̀rọ̀ gbé síra wọn. But tí mo sá mọ̀ ni pé diesel tí wọ́n lò láàrin oṣù kan péré láti fi run iná tí wọ́n fẹ́ lò ní àwọn ibi yòówù tó bá ti fẹ́ lò wọ́n, wípé àwọn ti lo diesel ₦10 million, ₦10 million, 10 good million naira ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ bá ti ṣe wáyìí. Bó ṣe yàyàkuyà mọ́ wa lọ́wọ́ ní ìlú Nàìjíríà tó yẹ pé àwọn ọmọ obìnrin wọ́n ń tọ́jú ní 2 million, wọ́n ń ṣerun ní 3 million, wọ́n ń lọ party alẹ́ kan tí wọ́n ń parí 50 million. Tó ń ti bó ṣe rí bẹ́ẹ̀ náà, á rí àwọn tí ₦10 million yìí tí ó kàn wọ́n lọ́wọ́, tó yẹ pé àwọn àrọ́mọdọ́mọ padà bá nǹkan tẹ́ fi ₦10 million yẹn ṣe nípa ti tẹ̀kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó kún fi lè ṣèrànlọ́wọ́ fún ìgbésí ayé títí wọn àti ti inú ilé wọn. Ìní wọ́n sọ pé àwọn parí láàrin oṣù kan lórí diesel yẹn. Èyí tó wá tó máa ń jẹ́ nǹkan tó máa jẹ́ ìbànújẹ́ fún ọkàn fún wa, òun náà ni pé nínú gbèsè, nínú gbèsè, nínú gbèsè lọ́lọ́ ní kí ìlú Nàìjíríà kí a máa bá ara wa. Up till now, ọpọlọ wa ò tí ì ṣí láti pé ká lè bá a mọ̀ pé kí la lè ṣe, kí la ò lè mọ̀. Solar lókùtà ń lò inú solar àtẹ̀rí tá ń lò kálẹ̀ káàkiri nísìn, àwọn nǹkan àlùmọ́ọ́nù wa nílẹ̀ wa náà ni wọ́n tún ń lò, gẹ́gẹ́ bí fídíò kan tí mo wò ni wọ́n ń lò láti máa fi ṣàwọn solar yẹn. Kò síbi tán pé tí lè rí ọ̀pọ̀lọpọ̀ wọn rí ní Nàìjíríà. Wọ́n ti discover rẹ̀, wọ́n ti mọ̀ pé ó wà ń bí, ó wà ń bí, ó wà ń bí. Ibi tán bá gbé ti rí pé ó ti wà báyìí, wọ́n tàrí àwọn èèyàn wọn lọ kán lọ rí mọ́ ìjà. Tẹ bá já gbìrìgbìrì gbìrìgbìrì gbìrìgbìrì, wọ́n sọ pé àwọn fẹ́ wá parí ìjà. Nígbà tí ọba ìdọ́là bọ́túnla, wọ́n gbé katapila wá, wọ́n gbé nǹkan kan wá, wọ́n mọ̀ pé pẹ̀ ní wọ́n pa àwọn fẹ́ develop ìlú. Àìkà àlùmọ́ọ́nù yẹn náà wọ́n ń kó láti lọ rí make research lórí rẹ̀ pé ṣé kíní yóò wúlò fún kíní kó. Nígbà tẹ́ bá rí ọdún 6, 7, 10 sígbà kan tí ní nǹkan ti ṣẹlẹ̀ nílùú kan, ẹ ò ní gbọ́ pé nǹkan kan wà ń bẹ̀. Àwọn òyìnbó wọn náà sì padà dé wá kó àwọn èèyàn tó wà nítòsí, wọn ó kó wọn lẹ́rú. Nínú kó wọn lẹ́rú tán, kó wọn lẹ́rú náà ni pé àwọn wà dẹni tán ń sọ àyè bẹ́ẹ̀ mọ́ débẹ̀ yẹn o, bọ́ǹbù lè wà ń bẹ̀ o, mọ́ débẹ̀ yẹn o, àwọn kankan bẹ́ẹ̀ tá lè tá ti kì bọ́lẹ̀ téèyàn gbọ́dọ̀ débẹ̀ o, torí pé wọn ò fẹ́ kẹ́ rí náà rí nǹkan tó wà ńlẹ̀. Àwọ̀ wa mọ́ para wa lọ. Bá ń ṣe ń jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, láàmú jà lórí ọ̀rọ̀ èdè, láàmú ṣe kínní, àwọn kan mọ̀ rí i pé mọ́tò tó ní àlàáfíà tí ò lè takú lọ́nà ní wọ́n máa gbé wọlé láti máa fi kó kínní ìpẹ́ wa ní ẹ máa wa mọ́tò lọ ní títì, ẹ dédé rí òkúta ragada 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 nínú tírélà. Òkúta tẹ́ ń wò lórí tírélà, ẹ mọ̀ pé òkúta lásán ni. Kí ló dé tó jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa sọ pé láti Maiduguri lẹ ti fẹ́ gbé òkúta tẹ́ fẹ́ gbé wá sí Èkó, tẹ́ fẹ́ ṣẹ́ fẹ́ fi kọ́lé ni, àbí kí lẹ fẹ́ fi ṣe tán gbé kálẹ̀ káàkiri? A ò jókòó ká gbéra wa léèrè lórí pé kí ni nǹkan tí ń ṣẹlẹ̀. Oríṣiríṣi wọn ṣe kó wa lẹ́rú ní Áfíríkà ilẹ̀ rí yẹn. Òkúta tẹ́ ń rí yẹn, inú rẹ̀ tàbí láti ara rẹ̀ kọ́mọ́jù gbé ní jábà ẹ̀ lọ, nǹkan tó ṣe wọn láǹfààní lọ́pọ̀ nínú rẹ̀. Nígbà tán bá gbé lọ, tán bá fẹ́ gbé lọ, tí ó fi dénú port, wọ́n fi gbé sómi tí ó fi lọ bí tí wọ́n ń lọ. Mo ti rí fídíò kan nípa rẹ̀ tó sọ orú nǹkan báyìí. Ọkàn mi bàjẹ́, inú mi ò dùn sí pé ṣé gbogbo tá a fẹ́ mọ́ ṣe tá a fẹ́ fi mọ́ para wa kálẹ̀ káàkiri nìyí? Irú yẹn ó wà kálẹ̀ káàkiri. Àwa dúpẹ́ fọlọ́run ọba pé ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ń gbèrú rẹ̀, wọ́n ti ń gbèrú rẹ̀ bọ̀ wá káwa mọ́lé ní ìsìn, àti wọ́n ń kọ́gbọ́n nínú rẹ̀. Àwa rí àwọn èèyàn tí wọ́n sọ pé àwọn èèyàn dé èèyàn tí wọ́n dó tì wá lábẹ́nú. Mi ò gbàgbé ọ̀rọ̀ Anabi Ibrahim alayhi salatu wasalam tí mo sọ pé kò ju ṣẹ́jú 2 lọ, mo yà síbì kan ni. Kí ni mo sọ pé kò ju ṣẹ́jú 2 lọ? Nígbà tí wọ́n sọ fún ìyá ńlá wa, bàbá ńlá wa, wípé mọ̀ fọ́ nǹkan báyìí, tí kò gbọ́ nígbà náà, tọ́rọ̀ dàbí òrò tó dà, tọ́lọ́run bá dà padà sórí ayé kí wọ́n gbélé ayé. Ó bí àwọn ọmọ, àwọn ọmọ yìí kànáà tí wọ́n fi jẹ́ pé wọ́n fi jọ jẹ́ ọ̀rẹ́ ara wọn, wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ di ọ̀tá láàrin ara wọn látàrí pé àfẹ́rẹ́ náà àfẹ́rẹ́ ni. Ọlọ́run bá sọ pé kí kálukú kọ́lọ̀rí ṣe, bóun ni mo ṣe lè gbé òyìnbó rẹ̀ ni mo lè rí lò ní ìṣe ẹ̀foríjì mi, kán lọ ṣe sacrifice láti pé kán lọ rí ṣe. Tàbá ní ká lò ní ti Yorùbá, yóò fẹ́ dá ní bí ó ṣe mọ̀ọ́mọ̀, yóò fẹ́ dàbẹ̀ ní pé báyà Olúwa rẹ̀ ń ṣẹbọ pẹ̀lú nǹkan tí ń sọ. Ẹ lọ make sacrifice, ẹ lọ. Oní nǹkan oko, ó gbé kí n tẹ ẹ lọ. Oní nǹkan ọ̀sìn, ó gbé lọ. Nígbà tí ọjọ́ ó fi pé, oní nǹkan ọ̀sìn, nǹkan oko ní ẹran rẹ̀ jẹ́ dàgbà ní òfin kú fọjọ́ tán fi ní kán fi wò ó. Nígbà tí gbogbo wọn ò dé, oní nǹkan oko ní nǹkan oko rẹ̀ ti tán lẹ̀, ó tún ti rí èyí tó tún ti ń jẹrà, àwọn èyí tó tún ti ń bàjẹ́. Èyí tó jẹ́ nǹkan ọ̀sìn, agbára ń bẹ lára rẹ̀, ó tún fresh lára. Àwọn méjèèjì ojú ojókòó kan jọ ronú wọn pé àwọn dúpẹ́ fọlọ́run o, Ọlọ́run mọ̀ gbàdúrà wa. Eléyìí lọ́jẹ́ tó fi dàgbà. Eléyìí náà kọ́ mọ́ sọ pé àwọn dúpẹ́ tí ì bá ṣe pé tí ọlá ti tiẹ̀, nǹkan ọ̀sìn mi yìí kò bá kú. Kó wá mọ̀ pé ó yẹ káwọn tó tọwọ́ bọnú ara wọn, káwọn jọ mọ̀ ṣe nǹkan táwọn jọ fẹ́ mọ̀ ṣe papọ̀ ni. Ẹni tó ní nǹkan ọ̀sìn, tó ní nǹkan oko, inú rẹ̀ ò dùn sẹ́ni tó ní nǹkan ọ̀sìn. Kátó kátó pọ̀fọ̀ ọ̀pá ẹni tó ní nǹkan ọ̀sìn, gẹ́gẹ́ bí ẹ̀yin ẹlẹ́kọ̀ọ́ tẹ́ fi kọ́ wa. Bọ̀tẹ́ jẹ́ ká bìrà léèrè pé níjọ́ náà, nígbà tán para tán pa tó ń pa tọ̀hún, òkúkú pa ẹran, níbo lẹ́ran yẹn tó padà bọ́ sí? Bí Ọlọ́run ṣe máa ṣe ètò rẹ̀ ẹnìkan táwọn wí fún wa ń pé òun ló mọ bó ṣe tó. Puzzle ni gẹ́gẹ́ fún àwọn tẹ́ tá máa ṣe nǹkan. Puzzle ọ̀rọ̀ Ọlọ́run Ọba, àdìtú ni. Ọlọ́run fi gbogbo rẹ̀ pamọ́, ó wà lórí fẹ́ràn yẹn pamọ́ sáàyè ibi tó fẹ́ fẹ́ràn yẹn pamọ́ sí. Islamically, nínú belief wa, òun ni pé ẹran ọjọ́ náà lọ́hùn ìnìgbà kan fẹ́ pa Ismail, tọ́lọ́run bá fi rọ́pò ẹ̀mí Ismail, tó di tí mùsùlùmí ń pè ní iléyà láti fi ṣe ìjọsìn fún Ọlọ́run Ọba. So kí ni nǹkan tí mò ń try láti sọ fún wa níbí ni pé Ọlọ́run lọ́mọ bí ṣe mọ́ àdìtú lọ́rọ̀ Ọlọ́run Ọba, tó yẹ pé kò sẹ́ni kankan tó lè tú. Nǹkan tẹ́ rò pé ó lè síwájú, ó lè padà wá gbẹ̀yìn. Nǹkan tẹ́ rò pé ó lè gbẹ̀yìn, ó lè padà wá síwájú. Mo rí ọgbọ́n kọ́ nínú lẹ́tà kan tí ẹnìkan kọ sí mi, lẹ́tà tó ní tòun kọ sí mi. Lẹ́tà yìí bá bàbá wa kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Lẹ́tà yìí bá bàbá wa kábíyèsí wí. Lẹ́tà yìí bá orúkọ rẹ̀ tí jẹ́ adájọ́ àgbà tó ń handle case Ògbómọ̀ṣọ́, ó bá wí. Lẹ́tà yìí ó bá ẹni tó ń sojú kábíyèsí ní court sọba lójú. Lẹ́tà yìí ó bá wọn wí. Kì í ṣe pé títí ebú nínú ìmọ̀ràn tó nítọ̀hún fún mi ni. Ìmọ̀ràn yìí wọ̀ mí lára. Mo wá rí pé ìmọ̀ràn yìí ṣe nǹkan tèmi nìkan lè gbọ́. Ètò bá yẹ kó bá bú kábíyèsí ni àbó bá ṣe kinní kan, ó yẹ kí gbogbo yín kẹ́ lè mọ̀ pé èmi Zubairu Muhammed Taofeek, mi ò ní tolerate. Kí ló tẹ̀ fẹ́ fà tí ó fi jẹ́ pé onítọ̀hún rí pé wọ́n fẹ́ máa kọ nǹkan sí mi? Ìmọ̀ràn ló sọ ní mo sọ pé ó bá kábíyèsí wí. Ọ̀nà tó sì fi bá kábíyèsí wí, ẹ ó padà gbọ́ níwọ̀nba mo ti ṣe wà. Ibi tá à ń lọ kò jìnnà, ibi tá à ń yà sí òun ló pọ̀. Ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, kò sí nǹkan tí kò kì í bí ìmọ̀ sílẹ̀kùn oríṣiríṣi nǹkan kalẹ̀ báyìí fún wa ni. Mo wá ń rọ̀ yín, mo ń bẹ̀ yín, ẹ̀yin tọ́rọ̀ yìí tí kò sojú yín, tí ẹ ò mọ̀, ìwọ̀nba ní kẹ́ ẹ dá sí mọ́. Ẹ rọra ṣẹ́yẹ pè lórí nǹkan tẹ́ ò mọ̀. Ṣé fẹ́mi? Ah no, gbogbo ìtẹ́lẹ̀ ń ṣẹ́ kò dà mí láàmú, torí pé mo mọ̀ pé Ọlọ́run bá tó dá mi kò fi mí sílẹ̀ nígbà kankan. Ìmọ̀ dùn mọ́ mi torí pé aborí dèpè nù òun ni mí. Mo ti sọ fún yín pé kò tètè yé mi ní nǹkan bí ìjẹ́ẹ̀dógún, ìjẹrìndínlógún àbí jù bẹ́ẹ̀ lọ. Ẹni mi kan bẹ tí ó bá gbé, tó bá wo fídíò yìí, tí ó mọ̀ sọ tọkàn rẹ̀, tí ó tún rẹ́rìn tó bá ti gbọ́rọ̀ tó mo fẹ́ sọ yìí ni mo tó discover ara mi dáadáa lórí ìrìn àjò yìí. Ní kí ló dé? Mo náà máa make, mo máa jókòó, mo máa make research lórí ara mi. Èwo ni mo ṣe tó dáa? Èwo ni mo ṣe tí ò dáa? Irú èsì wo ni lágbájá fún mi? Irú èsì wo kọ́ ni lágbájá fún mi? So mo wá rí i pé mo wá padà wá discover pé àṣé mo kàn sá fún ní tí mò ń sá fún ni. Ọlọ́run bá fúnra ara rẹ̀ ti yàn mí láti pé mo fẹ́ ṣe nǹkan, láti pé kí n ní nǹkan tí máa lead, tí máa protect àwọn èèyàn mi. So tí irú rẹ̀ bá wáyé ló jẹ́ kí n mú tọ̀rọ̀ tí bàbá wa Kálá Ifá wá fún wa nígbà tí mo fi kì í ṣe títí wa o. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti sọ fún wa pé lójú ọ̀nà tíṣẹ́ tìtọ́ lọ́hùn, àwọn tó pè lọ́tà rẹ nígbà míì, àwọn ni wọ́n mọ̀ la ojú ọ̀nà kalẹ̀ fún ẹ tó fi mọ ibi tó mọ̀ tọ̀, torí tí wọ́n bá lé ọ, ò ní gbọ̀nà ibi tó lọ bá fẹ́ gbà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó tó dé, kan tó pàdé pẹ̀lú ìyá ńlá wa Khadija, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹbẹ́ nìkan ló wuṣẹ́ fún wọn. Sẹ́ni tó wuṣẹ́ fún wọn yẹn sọ wá padà parọ́ ìpè in tó wù fún wọn yẹn ṣe rọ́ ni? Ẹnìkan ń bọ̀ o, bí ó ṣe rí, bí ó ṣe rí, bí ó ṣe rí, bí ó ṣe rí, bí ó ṣe rí ni. Nílànà ti Kìrìsìtẹ́nì náà, ìbáwọn kan náà ni wọ́n sọ pé àwọn amòye tí wọ́n sọ̀rọ̀ nípa Jésù ló ń bọ̀. Ṣé tán bá pé láyé ti sin labalábá fẹ́ tẹ̀lé, sẹ́rù pé irú àwọn amòye ń sẹ́rù pé a tún lè gbọ́ tiwọn mọ́? A ò ní gbọ́ tiwọn mọ́. A ò mọ̀ pé wọ́n pé miracle doers ni, àwọn motivational speakers ni wọ́n tẹ̀lé kankan. Ibi táwọn tó sí nìyẹn. So gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, Ẹ jẹ́ ká lọ lérò nǹkan tó yẹ pé kíní kan tó common ni, but kò common pàápàá. That is common sense. Everybody has sense, but not everyone has what is called common sense. It's very common, but not everybody has that thing called common sense. Àwọn ní fi mú wa tí fi máa mislead wa, tá a fi máa misinterpret àwọn ọ̀rọ̀ tí kò bá yẹ ká máa misinterpret pẹ́ẹ́pẹ́ ká ah lọ́ba ní ká tún ebi kí ni gbogbo nǹkan tá a sọ yìí, ebi lọ́ba ní ká ti sọ pé kán mọ́ fáwọn ilé kan ní ilé ní ìmáàmù jẹ mọ́ kí ni kankan kan. Wọ́n fail láti understand pé kí ni perspective wo ni mo lọ́ba ní ká fi wọlé tó fi sọ nǹkan tó sọ yẹn níjọ́ tó fi sọ tó sọ. Ṣé lórí ayélujára ló fi sọ bẹ́ẹ̀, àbí wàhálà yìí ti délẹ̀ kó tó mọ sọ? No. Alákọ̀ọ́kọ́, I bring a suggestion, ìmọ̀ràn ni mo mú wá pé gbọ́n. Ẹlẹ́ẹ̀kejì, mo tún ṣàlàyé ara mi nínú rẹ̀. It's just like ẹlẹ́ẹ̀kejì, mo fún wọn nímọ̀ràn bó ṣe kàn ṣe. Alákọ̀ọ́kọ́, ìfẹ́ nù mí ni pé ó wù mí tó bá pẹ́ tá a bá lè ṣe báyìí, kò ṣeé ṣe. Nígbà tí kò ṣeé ṣe, ó bọ́ sí bọ́lá ṣe ní kí ó bọ́ sí, tó fi wá di pé bí kíní ṣe bẹ̀rẹ̀ sí máa kẹ́ni ẹni tó bá mọ̀ nígbà náà. Èmi Zubairu Muhammad Taofeek, mo sọ pé kíní kan ọ̀rọ̀ yìí tá a bá tẹ̀sẹ̀ bọ̀ o, it's going to become a season film. What does it mean to be a season film? Bẹ́ẹ̀ tẹ́ bá mọ̀ nǹkan tá à ń pè ní season film, ẹ mọ̀ pé fíìmù ẹyọ kan ni, but yóò fẹ́ ní chapter tó fẹ́ tó 10 tó máa ń ṣe tẹ́lẹ̀ lọ́wọ́. Ẹlòmíì tó bá dé wọlé, tó bá ń wọ, tó bá ń jọ wọ, ah, ṣé wọ́n ti kí ló ṣẹlẹ̀ sí Janet? Wọ́n gba àwọn tí ìgbé ti bi Janet wá ní wọ́n wá, ah, kí ló ṣẹlẹ̀ sí Paul? Wọ́n gba àwọn tí ìgbé ti bi Paul wá. Ah, Isa ńkọ́? Wọ́n ká àwọn tí ìgbé tiẹ̀ wá. Eléyìí no ti Moses, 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 Moses táwọn sọ fún yín lánàá tó gbé nǹkan yẹn, àṣírí rẹ̀ ti tú ìnáwó lọ́wọ́ yìí. So bẹ́ẹ̀ ni season film is different, different thing in one single film. Fíìmù ẹyọ kan ni, but yóò mọ ní àwọn characters oríṣiríṣi, yóò mọ láwọn chapters oríṣiríṣi. Mo ní nǹkan tọrọ Ògbómọ̀ṣọ́ tí ó padà rí nìyẹn. Bọ́ sí season film, ṣé kò kì í ní end ni? Wọ́n pé ok, tí Musa ti end ń bì, tí Isa ti end ń bì, tí Moses ti end ń bì, tí ah, ó kù Janet, Janet nìkan ló kù nísìnyí, gbogbo àwọn ilé àti rí. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní ti ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ nísìnyí. Àti rí náà rí gbogbo ibi tí kálukú ń lọ, àti padà rí pé tí ń dààmú ìlú Ògbómọ̀ṣọ́ kì í ṣe nǹkan míì, àwọn àáfàá ni, àwa náà sì ní láàrin ara wa síra wa. Ìsìláàmù ló ń dààmú ìsìláàmù. Ìsìláàmù ló fẹ́ máa fi ìsìláàmù máa fi bú ẹ̀sìn míì láti pé kẹ́lẹ́ máa sọ pé àwọn ẹlẹ́sìn yìí, àwọn náà ń dá wàhálà alẹ́ fún wa nílùú, tí wọn ò sì mọ́wọ́ mẹsẹ̀, tó jẹ́ pé wọ́n sì ń wá àlàáfíà fún wa lórí nǹkan tí à ń ṣe. A dúpẹ́ fún gbogbo àwọn ẹlẹ́sìn míì ní lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, bẹ̀rẹ̀ lórí látòrí àwọn oníṣẹ̀ṣe tó fi dárí lórí àwọn Kìrìsìtẹ́nì. Kì í ṣe pé wọ́n gọ̀, àwọn náà mọ nǹkan tí wọ́n ń ṣe, ṣùgbọ́n torí pé wọ́n wà àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́, kò sí kan nínú wọn tó dààmú ìlú Ògbómọ̀ṣọ́ pàápàá báyìí òkú ti ṣe rí. Mo wá ń rọ̀ wá, mo wá ń bẹ̀ wá, ẹ̀yin tẹ́ wà lọ́nà jíjìn, ẹ fojú rẹ fi wo Ògbómọ̀ṣọ́ o, ẹ sì fojú rẹ ẹ fi ro ọkàn yín nǹkan. Ẹ dákun, ẹ fojú àlàáfíà ẹ máa bá fi wá wo bàbá wa Ghandi Orúmọgẹ́gẹ́. Ní tí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ ní pé téèyàn bá ti lè fojú rẹ, tó bá ti fi wo Orúmọgẹ́gẹ́, ó ti fojú ojú rẹ, ó ti fi wo ìlú Ògbómọ̀ṣọ́, ó yìí ti fi wo ilẹ̀ Yorùbá, torí kò sí bó ti lè ṣeé ṣe yóò sì wáyé sí nǹkan dáadáa ó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n máa jẹ́ pé nǹkan tó lè ṣe ọpọlọ wa lórí ìrìn àjò tá a bá fẹ́ rìn, tí ẹ̀ ò ní padà wá bá wa wípé Ògbómọ̀ṣọ́ ní lékè lórí nǹkan tó ń ṣe, tó pé wọ́n padà máa fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ máa fi ṣe àríkọ́gbọ́n, àríkọ́ṣe dáadáa nínú gbogbo nǹkan tá a máa ń ṣe. Ẹ wo gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀, crisis tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ọlọ́ba, lágbájá lágbájá ní adé tọ́ sí, ìtàkọ̀ tọ́ sí lágbájá, lágbájá lálága kò tọ́ sí kínní. Ǹjẹ́ gbọ́n kankan látọ̀dọ̀ Orúmọgẹ̀gẹ̀? No, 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 no. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́ba mi, tó bá jẹ́ pé irú ọlá, ipò, agbára àti ìmọ̀nìyàn tí Ọlọ́run bá ṣe fún Orúmọgẹ̀gẹ̀ lọ́lọ́run bá ṣe fúnra àwọn yẹn ni, ilẹ̀ Yorùbá ọba ti fọ́ lójú báyìí nìsín. Tó bá pẹ́ àtagbára, ipò, owó, ìmọ̀nìyàn àti gbogbo ẹni àti ìjẹ́gbajúmọ̀ àti mọ̀wé ni, tó bá jẹ́ pé ní irú àwọn èèyàn bá ní ibi irú ètí Orúmọgẹ̀gẹ̀, ilẹ̀ Yorùbá ti gbóná, oríṣiríṣi nǹkan ní ó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n irú nǹkan tó Ọlọ́run bá tó ṣe pẹ̀lú kábíyèsí wa, he is seriously endowed débi pé àwọn tí ó lè jókòó sínú ilé tí ó sọ fún pé lórí gbélé ẹgbélé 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 ẹgbélé, báwọn tí wọ́n bá tiẹ̀ gbé wọn bá ní gbé wọn torí owó, wọn ò gbé wọn torí ọlá. Ṣùgbọ́n kò sí kankan tí kábíyèsí lò lé ẹnìkankan lórí ìbàjẹ́. Bí wọ́n ṣe ń ba nǹkan tí wọ́n ṣe jẹ́, bẹ́ẹ̀ ni wọ́n sọ pé bàbá yí wọn lọ́kàn padà, torí pé wọn ò ṣe kíni, torí pé wọn mọ nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n sì tún gbìyànjú láti mọ ṣàtúnṣe rẹ̀. Ọlọ́run ọba yóò bá lọ́ra ẹ̀mí bàbá wa Orúmọgẹ́gẹ́, yóò sì lọ́ra ẹ̀mí gbogbo àwa tí a bá dúró tì wọ́n náà nípa ti tòdodo. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ṣe, Ọlọ́run ọba yóò ṣe ọkàn yín padà.
Láti pé kẹ́ wá ṣe gbogbo ẹ̀yin tẹ́rù pa ń bu yín pé ẹ kíní kan lágbájá, mi ò gbà, ẹ bá mi sọ f'Alhaji Monsuru, ẹ bá mi sọ fún kíní kan. A sì ń fẹ́ràn ara wa ní ìkan náà ni wa. Bó délẹ̀ tán ní ìsọ̀rí dandan gbẹ ẹ ìnígbà mi ò ní ṣe, mi ò ní sáré. Inú ń bí, inú jọ ń bí gbogbo wa lọ́wọ́ ni. Kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tọ́lọ́run bá ti ní kọ́rọ̀ ara kó yẹra wa, ibo la fẹ́ tara wa dànù sí? A ò lè tara wa dànù síbi kankan. Ẹnìkan bẹ tẹ́mi rẹ̀ yan sọ̀rọ̀, ọmọ Ẹdẹ ni, Ògbómọ̀ṣọ́ ló gbé dàgbà, Ògbómọ̀ṣọ́ làwọn òbí rẹ̀ gbé ti ṣayé. Ìwà àmọ́ sọ pé ìmọ̀ lọ Ẹdẹ gbogbo ìgbà òkè sí pé bóyá sọ lẹ́nu òun gan ní ìfẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ nílùú wọn. Òun náà wàá dúró tí Ògbómọ̀ṣọ́ wa mú àmkà bàbá òun mú òun wà fún tó mú òun wọlé tán, mú òun jáde báyìí. Tẹ́sí sọ wọn pé tìlú bá pín sí méjì o, tọ́ba lèèyàn ń ṣe àsáńwó. Àwọn bàbá yẹn ti rí nǹkan tó lè ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ni. Òun náà sì dúró tí Ògbómọ̀ṣọ́. Ìwà máa sọ fún àwọn tọ́jọ́ rẹ̀, tọ́jọ́ ọmọ Ògbómọ̀ṣọ́, pé tá a bá sọ fún yín pé kẹ́ ṣe déédéé, tẹ́ bá lẹ̀ ṣe déédéé, ẹ mọ̀ pé ń ṣera yín ni. Bẹ́ẹ̀ bá ní òde yín, tẹ́ bá ní ó gbé yín, tí ọba gbé yín tán bá lé yín ilé náà lẹ́ padà sí. Tẹ́ bá ti wá balẹ̀ jẹ́ nǹkan, èèyàn lè torí pé èèyàn ń lọ sẹ́dẹ̀ kó wà lórí ibà ẹ̀dẹ̀ jẹ́. Tí ẹ̀dẹ̀ ọba gbèyàn mọ́, ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n ti bàjẹ́ ńkọ́? Ibo lèyàn fẹ́ padà fún ìforí sí? Torí náà, ẹ̀yin tẹ́ wà lókè òkun náà, tẹ́ ń kún àwọn aláníyàn lọ́wọ́ láti pé kán máa fi bà nǹkan jẹ́, ẹ kúkú rí wa nílẹ̀ pẹ̀lú bá a ṣe ń pariwo tó yìí. Kò sẹ́ni kankan tí yóò mọ̀ sọ fún wa pé tọ̀yìn nǹkan tán ṣe ta fún lágbára láti pé kó máa ṣe kínní nìyẹn lójoojúmọ́. Ó dàbí ìgbà tó yẹ pé à ń tọrọ ni. Kì í ṣe pé à ń tọrọ, tó bá yẹ pé à ń tọrọ náà ni, yes, there is nothing shameful thing about it, torí you know what it takes láti pé kí wọ́n máa agitate pé mo fẹ́ ṣe ìjàngbara. Ìjàngbara tó bá fẹ́ ṣe, wọ́n gán fúnra ara wọn, Mọ̀súrù àtàwọn míì nínú àwọn olóṣèlú nínú wọn, wọ́n mọ̀ sọ pé àwọn lérò pé lọ́ba níkà ní owó kan níbi kan tó fi ń ja ìjà tó fi ń bá wọn jà yẹn ni. Lọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọn ń bi mí léèrè gbogbo àtàn fi mú mi, èèlò ni mo nínú account? Ẹ gba fóònù mi, ẹ máa check ẹ, máa check ẹ láti tó bá jáde látọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ṣé kí n lọ rí gba statement of account mi wá kẹ? Tọdún mélòó ní ẹ fẹ́ kí n lọ rí gbà wá kẹ lọ rí wò kẹ ò bẹ́ẹ̀ nìkan ní sponsor mi lórí nǹkan tí mò ń ṣe? Nobody sponsoring me to do anything. Eré tèmi ni mò ń sá. Lẹ́ẹ̀bá rí mi jọ́ 2, jọ́ 3, ìní data mi. Ìjọ tó lọ́n bá ti ní data, kódà kó pé data lọ́ba àkọ́kọ́ dé kí n tó sáré nǹkan tó máa jẹ́ nulẹ̀ mi. Àwọn nǹkan tí mo fẹ́ sọ àbí mo fẹ́ ṣe, ó ti wà lára, màá ti sáré ṣe pàápàá, màá gbé láti pé ká gbé jáde. Gbogbo àwọn eléyìí sì ni mọ́ sọ̀rọ̀ mọ́ lásán tí wọ́n wí ọlọ́lọ́mọ yìí, millions náà ná lé lórí. Ẹ wá tún kún wa lọ́wọ́ pẹ̀lú láti bá spread kí ní, torí pé kó mọ̀ jẹ́ pé ìwọ̀nba tá à ní tá à ná yìí, kó jẹ́ pé kó lọ rí bọ́ sómi lásán, kó wọ́n jẹ́ pé ká má ra àwọn èèyàn bá ìwọ̀nba tá à ní tá à ń ṣe láti pé ká fi ṣe ìdàgbàsókè fúlù bàbá wa yìí. Ẹ dákun, ẹ fi tiwa, ẹ fi ṣe àríkọ́gbọ́n, kẹ́ ẹ mú nǹkan níbẹ̀, kẹ́ ẹ lù láti wá fi ṣe dáadáa fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ má ṣe torí lọ́ba níkà, ẹ ṣe torí Ọlọ́run, ẹ ṣe torí àwọn ọmọ yín. Ẹ má ṣe ní ṣe pé ó ti délé, ó ti délé àti lọ náà nìyẹn. Wàláhì tàláhì, mo fi Ọlọ́run bá búra fún yín, kì í ṣe pé mo fi ṣèbàjẹ́. Ní ọ́fíìsì mi, mo ti gbọ́ arákùnrin kan lálejò lọ́fíìsì mi. Gbogbo ọdún tó ṣe lọ́fíìsì mi, mi ò gbà kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀ tá à ń jọ ń lò, tó yẹ pé ó wá láti London, spend 27 years in London, ó padà wálé, kò sí kankan. Ìyàwó tó wà lọ́hùn, ó dógun lé lórí, ó ti níyàwó méjì, wọ́n jọ ọmọ náà ni. Ẹ sì mọ problem àwọn ìyá wa, ẹ mọ́ bínú lórí owó òṣòwò. Wọ́n ṣe tárákùnrin sáfi padà wá sílé, ó máa ń ṣe ràlẹ̀ rálẹ̀ ràlẹ̀ rálẹ̀ kálẹ̀ káàkiri. Ó wá property wa sọ́dọ̀ mi ni wọ́n wá two bedroom tán fẹ́ rent fẹ́ nìkan láti bẹ̀ a three bedroom láti bí ojókòó ńjọ́ náà. Ìgbà tí màá fi dé, ó kọ lẹ́tà gbẹ̀ngbẹ̀lẹ̀ kí n dákun tí Ọlọ́run sóun lè jókòó sọ́dọ̀ mi kàn mọ́. No, you are welcome. Mi ò gba ₦1 lọ́wọ́ rẹ̀. He was using my office table tèmi ní table tiẹ̀ ní. Mo fi Ọlọ́run bá, mo fi ọ̀gànjọ́ òru, mo fi búra fún yín níwájú Ọlọ́run bá pé kọ́ máa lò. Kódà tó gba secretary, èmi ni mò ń sanwó secretary yẹn tẹ́jọ́ ń ṣiṣẹ́ fún gbogbo wa. Láti bẹ̀rẹ̀, ó tún bẹ̀rẹ̀ kí ni ìpolówó ọjà àti airline rẹ̀. Èyí tó wá ṣe tó wá burú jù ní pínpà tó dé báyìí, lọ́ba lọ́ọ́ rí gbé kí ní advert rẹ̀ gbírírí, lọ́ba fi gbogbo ọ́fíìsì mi mọ́lẹ̀, lọ́ba di pé èyí tí mi gangan ṣe ayé ọ̀fẹ́ mọ̀mọ́ títí ẹ̀ lókùn tó bá pẹ̀lú style. Mo sọ pé eléyìí ò lè work o. Aláfẹ́jọ́ mọ́ lu kíní gbogbo bí tí mo lè ṣe advertisement ti lé nǹkan kan sí ìwọ gan náà ti wá mú gbogbo tí wá gbé advertisement ti tiẹ̀ tí wá bò tí kì í ṣe pé mi rẹ̀ là ń jọ ń sanwó bẹ́ẹ̀. But níbo ni mò ń lọ? Mo ṣe iṣẹ́ tí mo jókòó níjọ́ kan tó yẹ pé mo rí ₦2 million. Bí 2 million yẹn ṣe ń jáde tó bó ṣe ń tẹ̀ mí lọ́wọ́ báyìí, mo fi Ọlọ́run ọba, mo fi búra fún yín, lójú ẹsẹ̀ ni mo sọ pé ń gba ₦300,000 lórí fi sanwó ilé rẹ̀. Ẹni tó ti lo nǹkan bíi 27 years in London nìyẹn, ó padà wá sílé. Ẹ dákun, tó bá yẹ kó bá ti balẹ̀ jẹ́ ni, só lè padà wá? Só lè padà wá? Kò lè padà wá. Bí ò tiẹ̀ rí nǹkan mú bọ̀, àwọn èèyàn rẹ̀ padà tún mú mọ́ra. Ibi tí mò ń lọ nìyẹn. Àwa náà ti ní experience díẹ̀díẹ̀ ní pé nínú ìgbésí ayé pẹ̀lú àwọn tó wà lọ́nà jíjìn, pẹ̀lú àwọn tó wà nítòsí. Tẹ́lẹ̀ mi máa sọ pé ẹni tó wà ní London kò tiẹ̀ lójú òun, ẹni tó wà lamẹ́ríkà. Àwa ilé àmọ́ sọ fún wọn pé look, ọ̀pọ̀lọpọ̀ tá a mọ̀ bá pàdé ní online, ẹ sáà mọ̀ appreciate àwọn èèyàn yín, ẹ mọ̀ bá wọn ní ládùúgbò ni lórúkọ ni pé wọ́n wà nílùú òyìnbó.
Wọ́n ṣe wá wà ń bẹ́ kẹ́ wá mọ́ ní ládùúgbò fún kọ́nà ọba kó jẹ́ kan kórè èkó délé. Gbogbo yín pátápátá lẹ́kọ̀ọ́ èrè oko délé. Ẹ mọ́ tó wá jẹ́ kó jẹ́ pé àwọn resources yín tẹ ní láti pẹ́ fẹ́ fi wá ìdàgbàsókè fún ara yín àti àwọn ẹbí yín, ẹ má jẹ́ kán lọ rí waste ẹ̀. Àwọn ẹbí mi kan ń bẹ, ẹbí mi, ẹ̀jẹ̀ mi làwọn tí mo sọ fún yín, ẹ̀jẹ̀ mi ní kì í ṣe pé láti bùnmi tó yẹ pé ọ̀rọ̀ pé wọ́n ní ilẹ̀, wọn ò ní ilẹ̀, wọ́n ṣe kíní nǹkan kan káàkiri ní oko ibi tí wọ́n gbé tiwa. Ọ̀rọ̀ padà kan níjọ́ kan táṣọ onítọ̀hún fún wọn nígboro Ògbómọ̀ṣọ́, wọ́n gba ilẹ̀ mọ́ wọn lọ́wọ́. Nígbà wọn ò dé, nígbà táwọn náà múra sí nǹkan tó ń ṣe nílé, nígbà wọn ò dé, ó di pé gbogbo bí ilẹ̀ wọn, wọ́n ti kọ́lé sí, wọ́n ti kọ́lé síbi. Mo fi Ọlọ́run ọba tí mo ń sin, mo fi búra fún yín, wàláhi làzim summa billahi lazi la ilaha illa huwa, wọ́n wá dẹni tí wọ́n fi 10,000, 20,000 naira tí wọ́n fi ń bọ̀ wọ́n nínú, tí wọ́n fi ń bribe wọn pé kí wọ́n mọ́ sọ̀rọ̀ lórí kí ilẹ̀ yẹn mọ́. Wọ́n ti gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. Àwọn tó gbà sì ti ta, àwọn tó igun bí tán gbé ti sọ pé wọ́n jọ wà pẹ̀lú wọn náà padà ta fún wọn. Wọ́n wá di wàláhì nílùú Ògbómọ̀ṣọ́ ni. Tó bá dàbí irọ́, àwọn tí mo wí lọ́wọ́ báyìí mo ṣe sọ fún yín, wọ́n lè wà lójú oorun nísìnyí l'Ógbómọ̀ṣọ́ báyìí. But àwọn ilé wọn tó wà lóko níbì kan, wọ́n ti bú ilé wọn tàwọn ti ta lọ. Àwọn tó sì lọ ta ilẹ̀ ní ìsìn tó lè kó lójú, tó bá kó wọn lójú, wọn lè fọlọ́pàá gbé wọn kẹ́pẹ́ kan lọ retí wọn mọ́lẹ̀. Wọn lágbára àti lè ṣe gbogbo eléyìí. Nígbà tíyàn bá sí níbẹ̀, bóò ní nǹkan ló ṣe ní sọnù? Àwọn ọ̀rọ̀ wa ni láti pé kẹ́ mọ̀jẹ̀ kájọ sọ nǹkan wa nù. Ẹ jọ ṣẹ́rí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́ ká mi lára. Bí ṣe mú ṣiṣẹ́ máa fẹ́ kọ́ mọ́ rí fún mi ni mo ṣe máa sọ nípa tọmọlàkejì. Gbogbo nǹkan tẹ́ tí mo ń lọ yìí, tí mo fi mú àwọn àkàwé oríṣiríṣi tí mo fi mú wa, ẹ má bínú pẹ̀lú mi o. Ẹ̀dá tọ́lọ́run bá dá mi nìyẹn. Ọbẹ̀ yín lórúkọ Ọlọ́run bá. Ẹ bá wa share fídíò yìí, ẹ sì bá wa like, ẹ sì bá wa make comment. Ẹ dákun, gbogbo àtìlẹ́yìn tẹ́ bá lè fún wa nínú ọ̀rọ̀, nínú ìmọ̀ràn, nínú owó, nínú anything, láti pé kí program yìí, láti pé kó má collapse, láti pé ká má dákẹ́. Tọ̀rọ̀ lẹ́gbẹ́ mo sọ fún yìí, torí pé tó bá dé stage ibì kan, ó di dandan yóò rẹ̀yàn. Bá a ṣe pé nìkan ló wà níbi kan tí ń sponsor, yeah, n tó bá wù yín kẹ́ ẹ mọ̀ wí, I don't care, but it's for sure this program, Imole Online TV, needs support, need your support out there. Really, really, really need your, really, really, really need your support out there. Wallahi, we really, really, really need your support within myself and my own team lórí nǹkan tó ń ṣe. Èmi lẹ́ ń wò gbogbo gbà. Ẹ mọ̀ pé àwọn kan bẹ tó ẹ pé àwọn náà ń tẹ̀ tó ń tẹ̀. Ẹ mọ̀ pé àwọn kan bẹ táwọn náà ń sìn fún mi ní ìta tó rí ní ìsinmi kíní kan tá a rí ní kí la lè sọ nípa rẹ̀. Ẹ̀yin lẹ́ sọ̀rọ̀ nípa ilé ẹ̀wọ̀n tẹ́lẹ̀ náà ti sọ. Ẹ rò pé lásán ni. We have people in our board. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe láti fi support program yìí, láti pé kí program yìí kọ́ mọ́ lórí fi ìdí rẹmi gẹ́gẹ́ bí àwọn ọ̀tá tí ṣe ń ṣe àti eré tí wọ́n sá kálẹ̀ káàkiri. Ẹ dákun, torí Ọlọ́run, in ló fà tó pé we are not distracted. A fẹ́ lọ sí Facebook, a fẹ́ rojọ́ Facebook, a fẹ́ ṣe TikTok, yóò dàbẹ̀ ni pé wọ́n fi ń wá owó kiri. Ẹ á lè gé díẹ̀ ká fi sí TikTok, á gé díẹ̀ ká fi sí Facebook. Àwọn ṣe, no, we don't do that. We just want to remain steady fast lórí nǹkan tá à ń ṣe, ká wà consistent lórí nǹkan tá à ń ṣe, kán lè bá a mọ̀ wá lórí nǹkan tá à ń ṣe, lórí pé ìjàngbara la ṣe, Ọlọ́run sì ń fún wa ṣe lórí rẹ̀. Tàbá kó mẹ́, tàbá rẹ̀ ń tán bá rẹ̀ jẹ́, á sọ̀rọ̀ nípa rẹ̀. Tàbá rẹ̀ ń tọ́ fẹ́ rẹ̀ yàn jẹ́, á sọ̀rọ̀ nípa rẹ̀ láti pé kọ́ mọ́ rẹ̀ yàn jẹ́. Ànábì ló sọ fún wa bẹ́ẹ̀. Ó ní àwọn èèyàn méjì, ó ní ẹ ṣèrànlọ́wọ́ fún wọn, ẹni tí wọ́n rẹ́ jẹ àti ẹni tí ó rẹ́ yàn jẹ. Àwọn sàábé bi léèrè pé, Ànábì, wọ́n rẹ́ yàn jẹ, agbó tẹni tí wọ́n rẹ́ jẹ, ẹni tó rẹ́ yàn jẹ ń kó ni ẹni tí wọ́n rẹ́ jẹ, ẹ bẹ̀ kó ṣe sùúrù. Ẹni tó rẹ́ yàn jẹ, ẹ bẹ̀, ẹ ṣe nàṣíà fún, ẹ ṣe wáàsí fún, àbí ẹ jẹ́ kó jèrè ẹ̀mí, ẹ jèrè ẹ̀mí rẹ̀ láti mú ṣe dáadáa, wípé n tó ṣe yí ọ̀dà kejì, kó mọ̀ pé n tó ṣe yí ọ̀dà, kó náà kó padà mọ̀ wípé nǹkan tó ń ṣe ò ní ọ̀dà. So gẹ́gẹ́ bí nǹkan tí mo ń try láti pé kí n jẹ́ kí àjọmọ̀ ní àárín ara wa. Ẹ jọ, mo fi Ọlọ́run Ọba tó dá mi tó dẹ̀yìn, mo fi bẹ̀ yín. Mo fẹ́ kẹ́ fojú rí wo ọ̀rọ̀ tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo nǹkan tẹ́ bá lè ṣe láti pé kí program yìí kó mọ́ collapse, láti pé ká lè bá fi mọ́ forward lọ pẹ̀lú nǹkan tá à ń ṣe, we need that your assistance, pẹ̀lú ìmọ̀ràn, pẹ̀lú calls, pẹ̀lú gbogbo rẹ̀, láti pé the phone number is there, láti pé ká lè bá mọ̀ pé kí la lè ṣe láti pé kí program yìí kó mọ́ collapse. I'm telling you from deep deep down of my heart, bó ṣe wọ Ọlọ́run bá pé kí n ṣe sọ́nà, mo ṣe sọ́ láàárọ̀ yìí ní ọ̀gànjọ́ òru yìí. Kí Ọlọ́run bá kó ṣe dáadáa fún wa, Ọlọ́run bá kó má dá wa láàmú. So torí tí mo fi ní mo fẹ́ ṣe, tí mo fẹ́ ṣe náà ni pé mo kàn fẹ́ ka kíní kan jáde fún yín, but kì í ṣe gbogbo rẹ̀ náà máa lè sọ fún wa níbí, tó yẹ pé máa lè yọ díẹ̀ níbẹ̀, tó yẹ pé tó bá yá máa lè ṣe analysis lé lórí. Àwọn tó wà ń bẹ, èmi pẹ̀lú yín tá à ń wòran, tá à ń pariwo, àti bírú àwa tá à ń pariwo, ẹ jẹ́ ká jọ tẹ́tí gbẹ̀lẹ̀ jẹ́ ká jọ wo lẹ́tà tí wọ́n kọ sí. Èmi ni wọ́n kọ sí.
Bó ṣe wà lára mi kò jẹ́ kí n nísinmi pé mo gbọ́dọ̀ sọ jáde láti pé kí ọ̀pọ̀lọpọ̀ nínú wa kí a rí gbọ́, ká sì ló ń lò, ká lè bá a mọ ibi tí à ń lọ pẹ̀lú ọ̀rọ̀ ara wa lórí ìrìn. Ó ní, "A very good morning to you, sir." Kí n pé ẹ kú òwúrọ̀ o, sir. How can a whole town be so subjected to ridicule by an alleged criminal and impersonator and everyone fall for it? Báwo ló ṣe lè jẹ́ tí ó fi wá jẹ́ pé odidi ìlú ni wọ́n kó akópápá mọ́ra, tí wọ́n dì wọ́n lábẹ́ àwọn táwọn fọkàn sí wípé kìí sọmọ ìlú, tó sì wáá gba ìlú mọ́ wọn lọ́wọ́, tó wá di pé gbogbo wa la wá fẹ́ kó sábẹ́ ẹni tí èé sọmọ ìlú tó wá gba ìlú, tí ò wá sí nǹkan tá a lè ṣe lé lórí? These court cases are carefully designed to waste time and stress everyone without any tangible achievement. Oníṣẹ́ rí ẹjọ́ tá à ń ṣe ní kóòtù yìí, bó ti ṣe ń lọ ní kóòtù yìí, ó dàbẹ̀ ní pé wọ́n tó ẹjọ́ yìí láti pé kọ́ mọ́ lọ bí tí ń lọ yìí ni, láti pé ká má rí nǹkan kan gidi kan mú jáde níbẹ̀. Nígbà tó bá ti di pé wọ́n bá fi lè dààmú gbogbo wa, òun ò ní rí nǹkan kan gidi pàtó kan tó ń fi mú jáde. Ń ló fà á tí àwọn náà fi sọ pé a ó mọ̀ ṣe ẹjọ́ 20 ọdún lọ ni. Are the cases in court relevant to Toliat's case of impersonation or the fraud of his installation as the chief imam of Ogbomoso land? No. Then why is everyone a victim of his decor meant to distract attention from his crime? Ṣé ẹjọ́ tí wọ́n ń ṣe ní kóòtù yìí ní ìsìn, tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní kóòtù yìí ní ìsìn, ṣé ẹjọ́ tó ní nǹkan ṣe pẹ̀lú wípé ọmọ ìlú bòmíì ló wá gba ẹ̀tọ́ ìlú àti tìdílé nìbìkan tó kó sọ́wọ́, tó fi ìtẹ́ tó fi wá gbà? Ṣé ẹjọ́ yẹn ní nǹkan kan ṣe pẹ̀lú rẹ̀ àti bó ti jẹ́ ìmáàmù lórí irọ́ tí kìí ṣe pé ẹ̀tọ́ ni fún tó fi jẹ́? Ó ní ṣé ẹjọ́ yìí só ní nǹkan ṣe pẹ̀lú? Ó ní rárá, kò rí bẹ́ẹ̀. Ní then why? Kí ló wá fà tó fi jẹ́ pé tó fi wá kó gbogbo wa mọ́ra, tó wá kì wá bọnú ṣáàgó, tó wá jẹ́ pé tí ń ṣẹlẹ̀ yìí, wọ́n wá ń fi ọ̀rọ̀ pé ọba ni ọba kọ́, wọ́n wá fi tù wá lójú láti pé nǹkan tó ṣe gangan tó lè mú lọ sí ẹ̀wọ̀n tó fi lu òfin, wọn ò wá jẹ́ ká sọ̀rọ̀ lọ sọ́nà ẹbẹ̀ mọ́. Ìwọ̀nba tó tún sọ náà, wọ́n tún wá ń ti orí wa kálẹ̀ káàkiri. Tẹ́ bá wá lọ kóòtù lónìí, èèyàn kan ṣoṣo ni ó sọ̀rọ̀. Tẹ́ bá lọ kóòtù lọ́la, èèyàn kan ṣoṣo ni ó sọ̀rọ̀. So tán bá kó màmá déwájú lórí n tó sọ ní àárín yẹn, ó wá ní Toliat is prepared to have 20 irrelevant, Toliat is prepared to have 20 irrelevant and unconnected witnesses for this court for the next 2 to 5 years. The court hears one person per court session. I'm going at a monthly interval. That is 20 months gone. Then some arrange cancellation. Ó ní Tọ́líà ṣetán láti mú àwọn èèyàn 20 wá sí court láti wá ṣe ẹlẹ́rìí fún un, wípé àwọn tó fẹ́ mọ béèrè pé ṣé ọmọ àbọ̀ ọmọ sọ ọmọ, the same question tẹ́ mọ abẹ́lé náà lẹ́mọ bí gbogbo wọn lóríṣiríṣiríṣiríṣiríṣi fún àwọn 20 yìí. Àwọn 20 yìí ní ìsìn, ẹ jẹ́ ká wá sọ pé lóṣù kọ̀ọ̀kan náà fẹ́ mọ mú èèyàn kọ̀ọ̀kan. A jẹ́ pé fún 20 oṣù, ẹ ṣírò iye 20 oṣù, ọdún mélòó leléyìn? Wọ́n ṣetán láti kọ́kọ́ mú àwọn ẹlẹ́rìí wá láàrin ọdún kan, láàrin ọdún 2 tàbí jù bẹ́ẹ̀ lọ, yàtọ̀ sí àwọn ọjọ́ mi tó tún mọ́ sọ pé kóòtù ò jókòó lónìí, ẹ jẹ́ ká tún gbé síjọ́ mi tó mọ̀ ṣe. Oníṣòwò kẹwò plan tí wọ́n ṣe pẹ̀lú pé àkókò mọ́ ṣẹjọ́ lọ ni òun wò rẹ̀. Ó ń kọ lẹ́tà sẹ́mi ni o, èmi ló kọ́ sí láti pé kémi náà ronú sí ti ń lọ yìí tí kò bá yé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo wá gbé mi ò wá lè sùn mọ́ ọ̀rọ̀ yìí láti nǹkan bí ìjẹta náà ti kọ́ fún mi. Mò ń ti ń design rẹ̀ lọ́kàn mi. Tí mo bá ní mo type ẹ̀, mo arrange ẹ̀, mo bá gbé jáde, àwọn nǹkan kan míì yóò sọnù, yóò mọ̀ jẹ́ pé information tẹ́mi nìkan mọ̀ ni, tẹ́lómi ò ní mọ̀, kò sì dá. Ìtumọ̀ tá a fi need support yín nìyẹn, torí àwọn kan ń rí ti ń lọ, wọ́n sì ṣetán láti dúró ti kíní pẹ̀lú ọ̀rọ̀, pẹ̀lú gbogbo rẹ̀, pẹ̀lú òfin. Òmíì nínú wọn ní ìsìn tán kọ̀ọ̀kan sí mi ní ìsìn, lọ́ọ̀yà ni wọ́n tán sọ wípé ọ̀rọ̀ báyìí irọ́ ni, ọ̀rọ̀ báyìí irọ́ ni, eléyìí tẹ́ bá rí àwọn lọ́ọ̀yà máa ṣe báyìí, wọ́n máa ṣe báyìí. We are talking from experience láti pé kẹ́lẹ́ bá mọ̀ pé wọ́n ń tàn wá nílùú Ògbómọ̀ṣọ́ ni. Wọ́n wá ní costs are running and people are becoming disinterested and stressed. Wọ́n náwó àwọn ààrẹ Mùsùlùmí náwó, Báṣọ̀run náwó, aṣojú náwó, Alájẹ Abdulaziz Town Planning, wọ́n sáré kiri. Bẹ́ẹ̀ náà ni Waska. Gbogbo àwọn eléyìí ni wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi ò sọ̀rọ̀ àwọn tí wọ́n máa lọ rí jẹun sí wọn lọ́rùn òtò, wọ́n ń jẹun sí wọn lọ́rùn ni wọn ò wúlò kankan. Gbogbo ẹnu mò ń fi sọ fún yín. Ǹjẹ́ bá ṣe kẹ́ ṣe, mi ò ní yé sọ fún yín. You people are problems, orí pé gbogbo yín náà là ń padà tún rí ọwọ́ kọ́wọ́ tẹ̀ ń gbé lábẹ́nú bẹ́ẹ̀ ni pé kí case ọmọ parí, torí pé ẹ̀ ń tẹ̀lé wọn lọ rí jẹun, ẹ̀ sì ń gbà wọn allowances. Gbogbo àwọn tó ń lọ rí ṣe meeting kálẹ̀ káàkiri, sitting allowance, sitting allowance, wọ́n ní ẹgbẹ́ kálẹ̀ káàkiri. Tẹ́ bá débi ẹgbẹ́ ìwọ̀n pé ẹ jẹ́ ká mọ̀ sọ̀rọ̀ kábíyèsí nu, ẹ mọ̀ sọ̀rọ̀ Yunusa níbí yìí o. Bó lẹ́sìn lè sọ̀rọ̀ kábíyèsí níbi kan tọ́rọ̀ Yunusa ò ní jáde pẹ̀lú nǹkan tí ń lọ níbí? Wọ́n wá sọ pé ẹ mọ̀ sọ̀rọ̀ níbí, ẹ mọ̀ sọ̀rọ̀ Adéṣeun níbí yìí o, torí ó lè affect ọ̀gá wa tó fẹ́ lọ fún governor. Adéṣeun, wọn takò wọn. Yes, ní tó ń ṣẹlẹ̀ lẹ́gbọ́n tí mo sọ fún yìí, this is one of the pains tí ń dà mí láàmú lọ́kàn mi, tí ń dà láàmú nílùú nìyẹn. Ẹni group káàkiri pé agitate lórí pé fẹ́ gba Ògbómọ̀ṣọ́ lẹ̀ bọ́ tẹ́tí ní interest ara yín. Irú eléyìí lèmi yìí kọ́ tí mo ní àwọn èmi pẹ̀lú àwọn èèyàn mi, Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum ṣé, no, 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 we will never accept that. Ńlá fi dèèyàn burúkú ní ìsìn lọ́wọ́ adé pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n champion lọ́ba níkà ní problem wa, lọ́ba níkà eléyìí ó pè lọ́ba níkà, àwọn ọ̀tá tó ń dà lóru, lọ́ba níkà ní problem àwọn eléyìí náà tó ń sáré olóṣèlú, lọ́ba níkà ní problem yín. Bó ti ṣe ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹni tó kọ ìwé yìí feel fún mi ni, ó feel fún mi ni pé in fact gbogbo wa tó ń bá ti rí mi lórí fídíò bá, àánú mi máa ń ṣe òun pé bàbá yìí wọ́n ń dà láàmú pọ̀jù, kéésì sóun nìkan, wọ́n sì ń dààmú ìlú náà ni lórí àlàáfíà ìlú tí wọ́n. I am very healthy. Mi ò ní BP o, and I will never have it. I will never have it. Ìwọ̀nba tó ń bá lè ṣe exercise mò ń ṣe. Mi ò ní BP. Natural food sí mo ń jẹ, natural ni. Mo lè má jẹ òkèlè gan fóṣù kan, kì í ṣe pé títe bí tí máa control ara mi. Ìjọba bá fẹ́ jẹ báyìí, máa sọ fún ọ conveniently ni lónìí, iyán ni mo fẹ́ jẹ, òní àmàlà, eléyìí fùfú ni mo fẹ́ jẹ. Ìjọba bá fẹ́, if I want to eat anything solid, just a cup of tea is okay for me for the night. A cup of tea is okay for me from morning till evening. So mo ń control ara mi. Kì í ṣe pé you eat when you are hungry. Kì í pé wọ́n ní àárọ̀ ni mo gbọ́dọ̀ jẹun, ọ̀sán ni mo gbọ́dọ̀ jẹun. No, let's eat our three square meal. Kò sí nǹkan kan tí irọ́ ní jẹ́ three square meal. Tẹ́ bá kọ́ tán pè ní square, four corner ni. Bó o ní three square meals, bó o ní three ṣe wá di square? Gbogbo nǹkan tá à ń jọ ń ṣe nílẹ̀ ayé ìlọ jẹ́ pé rọ̀ káàtó bó ṣe yẹ. You eat when you are hungry. You don't eat because it is time. Ah, aago 2 ti kọjá, mi ò tí ì jẹun ọ̀sán. No, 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 you don't eat because of time. You eat because it is seeking for. Bó ṣe rí nìyẹn, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ó ní wọ́n ṣe láti pé nígbà tán bá kó rẹ̀wẹ̀sì ọkàn bọ́ra ẹbẹ́ lómi ti ẹ̀rọ àwọn kan náà ti sọ pé mọ́ dààmú lọ́ba níka, ẹ jẹ́ kó mọ pariwo. Nígbà tó bá pariwo títí tí nígbà tó bá sún ẹ̀rí pé ẹ̀ ní rí mọ́. Nígbà tó ẹ̀ bá ti rí mọ́, igbó ti tán. Ẹ ṣáàjì ká mọ náwó fáwọn tó mọ̀ bu tẹ́lẹ̀ ìbá bu bí tóun bá bu, yóò get frustrated. Nígbà tí mo sì mọ̀ pé wọ́n ṣe fẹ́ ṣe ni, mi ò gbàmú pẹ̀lú gbogbo orú àwọn eléyìí. Wọ́n parẹ́ máyé ni. Ẹ tó báyìí ti bú mi nínú àwọn ọ̀gá wọn ni màá mọ rọ́ọ̀lù. Àwọn dẹ̀ máa fọ̀rọ̀ ti ṣe máa fi gba salary níbẹ̀ yẹn àti àwọn àlá ebi ńlá àṣírí gbogbo wọn náà ti bẹ̀rẹ̀ sí tú. Àwọn míì lórí dẹ́gbẹ́lẹ̀ lórúkọ wípé àwọn fẹ́ jìjàngbara fún Ògbómọ̀ṣọ́, àti wọ́n sì tún gba nǹkan lọ́dọ̀ Yunusa. Ẹ bá sì ti rí wọn lẹ́yìn wọn lérò pé bí wọ́n wà pẹ̀lú òlù sincerely. So to be able to stress us, just like nǹkan tí wọ́n sọ sí mi níbi ìtẹ́ni tó kọ́ kí ní ìsinmi tó ń fi sọ fún mi, because that person cares. He cares about Kabiyesi, he cares about our land and he cares about me. Ọwọ́n bá lọ, at least all will stop coming to court. Pé tá má dis gbogbo ẹwà lónìí, ẹwà lọ́rọ̀, nígbà tó bá dé stage kan, yóò sú àwọn nǹkan láti mọ lọ sí court. That is ntónítọ̀ wọn mọ̀ ní gbòòrò pé báyọ̀ àwọn tó ń lọ sí court yẹn ni pé bóyá owó wọn náà fi ń wọ mọ́tò náà fi ń ṣe kínní ni wọ́n mọ̀ ẹgbẹ́ àwọn tó ń kó lọ sí court yẹn, àwọn kan náà wà lábẹ́ kọ́mọ lọ bẹ́ẹ̀, káwọn ọmọ kọ́ experience pé táwọn náà bá délé ká, ah, tẹ bá dé odò ọba, tẹ bá rí tó ṣẹlẹ̀ níbẹ̀, tẹ bá dájà wà, tẹ bá rí taari ńbẹ̀. Àwọn náà tó ń fi ìrìn àjò Ògbómọ̀ṣọ́ sí Ìbàdàn, wọ́n fi ń ṣe adventure, wọ́n sì ń jẹ gbogbo táwọn yìí sì ní lórí ọ̀fẹ́ ni wípé so àwọn eléyìí òun kò lè dà wọ́n láàmú, stress yẹn ò lè sí lọ́dọ̀ wọn. So àwọn gan náà wọ́n ti lè mount pressure kankan fún àwọn ọlọ́pàá, àwọn, sorry, àwọn lọ́ọ̀yà àbí nǹkan kan lórí case yìí. Ó ní Toliat and his group are playing games with the king, the traditional chief and the good people of Ògbómọ̀ṣọ́ land. Ó ní sẹ́rí sẹ́rí Toliat rí yìí, wọ́n ń fi ìlú Ògbómọ̀ṣọ́ ta ayò ni pẹ̀lú wọ́n ń ta ayò pẹ̀lú kábíyèsí, wọ́n ń ta ọpọlọ kábíyèsí àti àwọn olóyè ìlú àti gbogbo àwọn tọ́jú olólùfẹ́ dáadáa fún ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n fi wọ́n tó kí ni Yunusa wí náà? Ẹ dákun, ẹ jẹ́ kí n gbé sí ẹgbọ́n tó wí.
Tí Ògbómọ̀ṣọ́ bá mọ̀ pé à ń tan àwọn ni, bóyá ń jọ́nà ẹ̀ mọ̀ ń tẹ̀sí. So ẹ̀ tí mọ̀ bá ń tàn yìí, ẹ̀tàn jẹ́ lásán ni ẹ̀rọ bá ń jà àjà. Ó dáa nísìn níta ìfìmọ̀ rè báwọn ààfin tí bọ̀dá àbíbù bá kó wọn lóde, tí wọ́n bá darí, tí bọ̀dá àbíbù wọ́n bá kó àwọn jàmá ààfin darí, ibo ni wọ́n kàn lọ? Ẹ́ ilé ayélujára ń sàlẹ̀ àfọ̀n. Bẹ́ẹ̀ náà bá kó àwọn ìlú lóde, tá a bá darí, ibo ní kún ọ lọ? Ọ̀dà ibo ni gbogbo ọlá ń padà sí?
Ilé ayélujára ni.
Àtọ ọlá àlú, ibo ló padà sí?
Ilé ayélujára.
Ọlá ààfin, ibo ló padà sí?
Ilé ayélujára.
À ń tàn yìí. Ó dáa nísìn nísìn nísìn, kẹ́ ẹ lè mọ̀ pé èmi kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni o, àwa àjà o, a kàn ń tàn yìí ni o. Ó dáa nísìn, mo fẹ́ kẹ́ ẹ tún gbọ́ yé dáadáa o. Nígbà èmi di lè mọ́mù, kí wọ́n gbé fún mi?
Ọkọ̀.
Ẹ́?
Ọkọ̀.
Wọ́n gbọ́kọ̀ fún mi. Good. Nígbà bọ̀dá àbíkú lè di lè mọ́mù, kí wọ́n gbé fún?
Ọkọ̀ ni.
Inú ilé wo lọkọ̀ ti di méjì?
Ilé ayélujára.
Sọ́tún. Nígbà èmi jẹ́ lè mọ́mù, wọ́n gbọ́ pàmò àbí wọ́n gbọ́ pa fún mi?
Ọkọ̀.
Ẹ́ nígbà bọ̀dá àbíkú jẹ́ lè mọ́mù, sí wọ́n gbọ́ pa fún? Ọ̀pá méjèèjì wo la gbé sí?
Ilé ayélujára.
Sọ́tún. Ọ̀pá tó di
Méjì.
Now ẹ wá wo nǹkan sẹ́rí ìjọ kan, ìjọ tí èmi padà kọ̀ kúrò lẹ́mìí mi pé ẹ̀tàn tá à ń tàn yìí o, Ọlọ́run jẹ́ ó yé yín. Níjọ́ kan àwa lóde, èmi kó àwọn ìlú lóde, àwọn bọ̀dá àbíbò náà káwọn àfi lóde. Àwọn wá darí látòde, wọ́n wà sálẹ̀ àfọ̀n, wọ́n páàkì ọkọ̀, ọkọ̀ bọ̀dá àbíbù, ọkọ̀ tìbí, ọkọ̀ tìbí, wọ́n páàkì ẹ̀ lọ. Bọ́lọ̀ kó ti yé, wọ́n páàkì ẹ̀ lọ. Now àwa náà darí òde, èmi àtàwọn bàbá gàdí, àwa náà darí òde. Níjọ́ náà mo gbé Hilux dání, mo tún gbé bọ́ọ̀sì, bàbá bọ́gàjì gbé Sienna, Bùsìrà òun gbé Corolla, báńgọ́ òun náà gbé tiẹ̀. Àwa tó ọkọ̀ tẹ̀léra wọn lọ. Àwọn bọ̀dá àbí ibùdó tí wọn lọ pẹ̀lú àjẹmọ́ wọn, èmi náà tó tèmi lọ pẹ̀lú àjẹmọ́ mi. Ó dáa, gbogbo ọlá méjèèjì bí ọkọ̀ bíi 10 tá a tó títì, ipò wọn kó gbogbo ẹ̀ wá?
Ilé ayélujára ni.
Sọ́tún.
Àwọn kan wà lókè, àwọn kan wà nísàlẹ̀.
Ṣé wàá mọ tó fọ́nì? Àwa wà lókè, à ń pínwó, à ń jàmọ̀là. Àwọn náà wà sàlẹ̀, àwọn náà pínwó, wọ́n jàmọ̀là. Ẹ wo nǹkan sẹ́rí, àwọn ti sàlẹ̀, àwọn ń pariwo pé bàbá mo tó rárá o, pé bàbá mo tó ń dẹ́gbẹ̀rẹ̀ bá ti fẹ́lẹ̀, bàbá mo tó fẹ́lẹ̀. Àwa náà ń hó ti alókè. Tọkọ̀rọ̀ sọ pé ilé jẹ́ ẹ wo kíní o, káàsù ti kówó yẹn o, kíní kan ti ṣe o. À ń yanjú owó, àwọn náà yanjú owó sàlẹ̀. Àwa ń túmọ̀ là lókè, àwọn náà ń túmọ̀ là sàlẹ̀. Mo wá wò tí mo ní wo Ọlọ́run, Ọlọ́run mọ̀ jẹ́ kó gbọ́mọ̀ sọ ọgbọ́n o. À ń tàn yín, àjà àjà.
Mo rò pé ẹ ti gbọ́ nǹkan tí Yunusa wí nísìn, wípé yóò padà sú wa nígbà tẹ́ ẹ bá padà mọ̀ wípé àwọn ń tan ìlú Ògbómọ̀ṣọ́ ni. Ṣé ọ̀rọ̀ tẹ́lẹ̀ ìwí nísìn sórí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Gbogbo àwọn experience tá à ń rí pẹ̀lú ìrìn àjò yìí náà nìyẹn, wípé òkè ṣé Ayílára ń tàn wá ń tòótọ́ ní àbí wọn tàn wá? Ẹ jẹ́ ká máa gbé lọ. Wọ́n ní the lawyer seems not to be in a hurry, as if he has whole lifetime for the case. I bet it the lawyer is compromised. Bàbá wa sọ́ba lójú ibi tọ́rọ̀ ìgbé ti kàn yín nìyí. Wọ́n ní ó dàbẹ́ ni pé ẹjọ́ tí lọ́ọ̀yà ń ṣe fún ìlú, ó dàbẹ́ ni pé kọ̀ọ̀kan wọn lójú láti pé kán ṣe ẹjọ́ yìí, láti pé kẹjọ́ yìí kó lè bá tètè parí. Wọ́n fẹ́ wo bí ìgbà tó yẹ pé iṣẹ́ yìí ti di iṣẹ́ àṣelọ títí tí ẹlẹ́mìí ó fi gbà ní, nígbà tó pé tán bá ti ń lọ ìlówó ń tibẹ̀ tí ń jáde. So case yìí nìsín, àwọn gan náà wọn ò ṣetán láti kánjú pé kí case yìí kọ́ tán, torí kò ní nǹkan kan ṣe lọ́rùn ara wọn. Àwọn tí ó bá dà láàmú ni ó dà láàmú, nígbà tó pé bẹ́ẹ̀ làwọn gbé ti ń jẹ. Kódà tí lóyìn bá ti fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, ó lè dogun láàrin wọn pẹ̀lú onítàn. Òun rò bẹ́ẹ̀ o. Mò ń lérò ní pé ó dàbẹ̀ nípa àwọn náà ti compromise, ó dàbẹ̀ ní pé bóyá àwọn gan náà wọ́n ti plan ara wọn pé jẹ́ ká mọ tàtàrà kí ni ká mọ fi jẹun, àmọ́ pé àwọn ènìyàn kìíní àwọn ẹ jẹ́ ká mọ fa lọ pé yóò ní nǹkan tí ó wọlé fún wa fúngbà mi. Mò ń rò bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí nǹkan tó wí. Mò ń rò bẹ́ẹ̀ ni o. Èmi ni wọ́n kọ lẹ́tà sí. It's not an accusation pé wọ́n accuse anybody. Mo ń rò, mo fẹ́ rò bẹ́ẹ̀ bò tí kì í bá ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa báyọ̀ kó lọ pé kí ló fà tán fi rẹ̀.
Do you know that a smart and serious lawyer will have established who the witness is with his first question? Have a read again of those questions that he asked first. He actually puts the cart in the front of the horses. I believe he did that intentionally to waste the court's time. Ọwọ́ ti kan ọwọ́. Èyí kí n kọ́kọ́ dún mẹ́kí tó mọ́ padà lọ síbi òyìnbó yòókù, torí bá dá sí ń kan òun náà lòun náà fi sọ̀rọ̀. Ó ní ẹ wo àwọn ìbéèrè tí àwọn lọ́ọ̀yà wa tán ń bi àwọn èèyàn tó bá wá sí court. Àwọn ìbéèrè tó yẹ kán ti tarí síwájú, tó yẹ pé tó bá ti tarí síwájú, tí wọ́n ti mọ̀ pé lágbájá yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú case yìí, tí wọ́n sọ fún kóòtù yìí pé bá wa tarí lágbájá yìí jáde, ọ̀rọ̀ yìí kò kàn án àbí kò mọ̀ nǹkan kan nípa rẹ̀. Wọ́n wá ní béèrè, wọ́n wá beat about the bush, wọ́n mọ̀ mélè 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 tó bá wọ́n wà lọ́ọ̀rẹ́ béèrè tó bá wá parí, wọ́n fi wá mọ̀ sọ pé ó dàbí ẹni pé léyìí kò ní case. Kálukọ́ wà rẹ́rìn àṣẹ gbogbo bá ṣe jókòó látàárọ̀, àṣerọ́ ni lágbájá fẹ́ pa. Kí ló fà tán fi mú èyí tó yẹ kọ́kọ́ kọ́ wá síwájú tó wá mú sí parí? Torí àwọn náà ń follow case wa. Ẹni tó kọ kíní yìí sí mi ò sí Nàìjíríà o. Ẹni tó kọ kíní yìí sí mi kò sí London o. Ẹni tí mo tọkọ sí yìí kò sí l'Amẹ́ríkà o. Ẹni tó kọ kíní yìí sí kò sí ní Canada o. Ẹni tó kọ kíní yìí sí yóò yà yín lẹ́nu pé láti Switzerland ló ti kọ léyìí sí mi, kò sí ní Germany. Ẹ wo ibi tí wọ́n gbé ti ń wo kíní láti Switzerland lórí tó kọ kíní yìí sí mi, ti kọ kíní yìí sí mi, bó ṣe ń ka lára tó òun gangan fúnra ara rẹ̀. Ẹni tí ń kọ kíní is a lawyer, is a lawyer. Lẹni tí ń kọ kíní yìí, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ sí ni, tí sì ń ka lára pé tó bá ṣe pé lé lòun wà, òun gan ò bá ṣe tán láti fẹ́ gbé case lọ́rùn ara rẹ̀ lọ́fẹ̀ẹ́. Tó nígbà tó rí gba a ní case lórí ọ̀rọ̀ Yunusa, pé kí lọ́wọ́ adé kó wáyé pé nǹkan tó wá sanwó lé lórí, tó yẹ pé wọ́n tún wá lè fi mọ́ di báyìí, tó fi mọ́ dàbí ìgbà bí ìgbà pé wọ́n compromise, pé ó fẹ́ dàbí ìgbà tó yẹ pé ọwọ́ ti wọ́wọ́, pé ẹ̀yin àti mọ̀ pé lose case, ẹ̀ mọ́ worry, ẹ jẹ́ ká jọ play delay tactics fúnra wa. Tá a bá jọ play delay tactics, kẹ́yìn náà kẹfìrí ní tẹ fẹ́ gbà lọ́dọ̀ àwọn títí. Ó lọ́ fẹ́ dàbí ẹni pé ó ti rí bẹ́ẹ̀. Ó wá ní rather he choose to cooperate with them to waste time. Have a look at the irrelevant questions that he started with and only ask the relevant questions in the end. Mo ti sọ yẹn síwájú. Ikọ́ dàbẹ̀ nípa àwọn náà tún kún wọn lọ́wọ́ láti kún fẹ́fẹ́ lè fi waste time wa. Lọ́ọ̀yà ti ìlú dàbẹ̀ nípa ti kún wọn lọ́wọ́ láti fẹ́fẹ́ lẹ́yìn náà waste time wa. Wọ́n máa béèrè àwọn question tí kò jọmọ́ question tó wá jẹ́ pé èyí tó wà relevant, wọ́n àti yóò wá lọ rí sọ sí parí. Ibẹ̀ ló ti yẹ pé ti parí ilẹ̀ ẹ̀kọ́ ti lè sọ pé ẹni tí wọ́n kọ́kọ́ fẹ́ bí ọ́ ní ọ̀rọ̀ pọ̀ òbọ̀ tí eléyìí ni mo fẹ́ fi sípa ẹ̀jẹ̀ kọ́kọ́ fi sí béèrè bó ló ṣe jẹ́ níbẹ̀ láti bẹ̀rẹ̀ láti bí ìbéèrè àkọ́kọ́ lẹ́tì mọ̀ pé ẹni ẹlágbájá yìí wọ́n rent ẹ̀ wá ni, tí wọ́n fi sọ fún kóòtù pé ẹ tarí rẹ̀ jáde. Ó ní you will agree with me that the best starting question is the identity of the witness. Why don't he ask, "Can you please introduce yourself to the court and tell the court your connection and area of involvement in this case?" Ó ní ó yẹ ká lè mọ̀ wípé láti bí question àkọ́kọ́ lẹ́ẹ̀tì mọ̀ pé sẹ́ni báyìí wọ́n lè máa bá lọ lórí ẹjọ́, ká máa gbẹ́jọ́ rẹ̀ lọ. Báwo, kí lorúkọ rẹ? Báwo ló ṣe jẹ́ sí case tá à ń bá lọ yìí? Kí ni igun tí case yìí kọ sí ẹ? Ẹjọ́ yìí bó ló ṣe kọ sí ẹ? So kọ ìtọ́kọ sí ọ gẹ́gẹ́ bí ẹbí àbí ará ìlú, àbí ní ọ̀rọ̀ ẹbí ọ̀rọ̀ ẹjọ́ yìí fi jẹ́ sí ẹ tó fi wá sí kóòtù láti wá ṣẹ̀rí? Pẹ̀lú eléyìí ló yẹ kọ́kọ́ bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá rí i pé kò bá jọ mọ́ ẹbí, tí ẹ bá sọmọ Ògbómọ̀ṣọ́, tí kò jọ mọ́ ẹbí tí wọ́n kanra pẹ̀lú Yunusa, tí kò jọ mọ́ ọ̀rọ̀ àwọn tó ń ṣe nǹkan kan pẹ̀lú ìlú, láti fi question náà kọ́kọ́ lẹ́tọ̀, ẹ má fi eléyìí waste time wa. Adájọ́, ẹ bá wa taari eléyìí dànù, ẹ jẹ́ ká mẹ́lòmíì wá. Pé nítorí ká fi bẹ̀rẹ̀ nu ẹ tí wọ́n fi nǹkan míì fi bẹ̀rẹ̀ láti máa fi buy time fáwọn lọ́ọ̀yà tọ̀hún náà kẹ́lẹ́ bá rí nǹkan tó fẹ́ jẹ lára àwọn tó gbẹ́jọ́ wá, pé gbogbo wọn náà ti mọ̀ pé àwọn ti lose the case, but wọ́n fi wá tayò ní gẹ́gẹ́ bí ìbínú lẹni tó kọ̀wé kíní ìfikọ́ sí mi o. Switzerland ní o, látọ̀nà jíjìn. Kẹ́ mọ̀ pé wọ́n ń follow case wa, ẹ̀yin adájọ́ wa, kẹ́ mọ̀ pé wọ́n ń follow gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe rí ọ̀rọ̀ kan níjọ́sí tán gbé wá fún ẹ̀yin adájọ́ wa lẹ́rí tán gbé wá fún yín níjọ́sí tẹ́ rí tẹ́ tó rẹ̀ fi wá sí kóòtù kó wọ́n fi bà yín lórúkọ jẹ́. Kẹ́ mọ̀ pé kì í ṣe Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà ti fẹ́, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ti fẹ̀ káàkiri àgbáyé.
Àwọn tí èyí ṣe mùsùlùmí ti bá wa mọ̀, àwọn tó jẹ́ mùsùlùmí náà ti bá wa mọ̀, àwọn tí èyí ṣe Yorùbá ti bá wa mọ̀, torí à ń type ẹ̀. Yunusa ti gbé ebú, wọ́n ti rí bẹ́ẹ̀ ni pé ṣe ó ti wùwà oríṣiríṣi tó ti draw attention ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń watch wa pẹ̀lú nǹkan tá à ń ṣe nílùú Ògbómọ̀ṣọ́ àti tá ń ṣe pẹ̀lú case. Adájọ́ gan ọmọ ìpérú ọ̀rọ̀ tó jáde yẹn ó lè jáde tó fi wọ́n fi pẹni tán pé kọ́kọ́ mọ́sálàì mọ́ wá sí court kó lè bá àwọn ọmọ nǹkan tí ń lọ. So what we are saying now is that kìí ṣe Zubairu Muhammed Taofik nìkan ní ń pariwo, àwọn tó ń pariwo náà wà tí wọ́n rí, wọ́n ti rí náà rí. You can just shut Zubairu Muhammed Taofik? No, it's not even possible. Èmi lè ń wò, àwọn tó tún sọ̀rọ̀ náà sì tún wà níbòmí. Idea àwọn náà tọ́lọ̀ ní ká tún máa ro ń lò pẹ̀lú nǹkan tí ń lọ. How he didn't ask that first? Kí ló tún fi lè mọ ṣerú béèrè báyìí tó lè mú wọn tó fi tó mú wọn tó fi lè mọ ṣerú béèrè tí irú béèrè fi wá? So to him, òun fi wípé wọ́n ti compromise. Ibà wọn náà kọ ìbéèrè wọn lẹ́ẹ̀kan tó jáde nílé gẹ́gẹ́ bó náà ti ṣe wí àṣẹ lọ́ọ̀yà pé máa délé, máa délé, máa délé. N tó fi mú ẹ tó fi pé tó fi nílẹ̀ ní tó fi nílẹ̀ náà ti kọ́kọ́ mọ́ láti pé ẹ fẹ́ kẹ́ ti parí case kókóró ń bẹ̀ kẹ́ lè bá rí mi àti tó bá pé case yẹn nìkan ló bá wà wájú yín lókù. Do you know that he will have established that witnesses was not relevant within the first 5 minutes? Láàrin ìṣẹ́jú 5 àkọ́kọ́ gan ni wọ́n ti mọ̀ pé ẹni tó wá sí kóòtù yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe ní kóòtù yìí. Iṣẹ́ owó ló wá ṣe? Then a smart lawyer will have made a strong plea before the court that this is deliberate attempt by Toliat and his cohort and his solicitors to waste court's time and his client's time and the whole time of the people of Ogbomoso whose king is dragged to the court for a case that is not in any that is in any dispute. Ó ní ẹ ó rí wípé gbogbo àwọn tó ń sọ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ gbogbo bàtà tí mú ọ̀rọ̀ wọn bọ̀, kò síbì kankan tó gbé ti já sí pé wọ́n ní nǹkan ṣe pẹ̀lẹ́jọ́ yìí, pé eléyìí ète ni láti ara lọ́ọ̀yà Yunusa àti Yunusa fúnra ara rẹ̀ láti pé wọ́n fẹ́ fi gbà wá lásìkò. Tán bá gbà wá lásìkò, kán fà wá síbi, kán fà wá sí òde, pé wọ́n fi wá gbé kábíyèsí náà wọnú nǹkan tí kò kàn wọ́n, tí wọ́n ò mọ́wọ́, tí wọ́n ò mẹsẹ̀. Gbogbo ẹ̀rí tí wọ́n látàdọ̀ àwọn èèyàn Yunusa náà tẹ́ ń pèsè ní kóòtù, ó ti fi hàn yín pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n fẹ́ fi ba kábíyèsí lórúkọ jẹ́ ni, pé ọ̀rọ̀ yìí ó kàn wọ́n pàápàá, kò sì kàn wọ́n aráàlú. Wọ́n á fi lè fi buy time torí pé àwọn náà ti sọ pé ṣé ń tẹ̀ ń ṣe ni àjọ ṣe fógún ọdún. Adéṣeun sọ, àwọn gbogbo àwọn security officers tán ní l'Ógbómọ̀ṣọ́ pé àwọn kìíní ní tá à ń pè wọ́n ní nǹkan, àwọn náà sọ lójú gbogbo ayé náà ti sọ níwájú àwọn ọlọ́pàá. Wọ́n sì láwọn joyè ìlú, wọ́n yìí sọ pé kílù ọmọ gbóná lọ for 20 years, àwọn ọmọ ṣẹjọ́ nu for the next 20 years. You can just imagine. Àwọn ti ní tactics kalẹ̀ pé àwọn ó ti kó àwọn òpùrọ́ jọ bírú àwọn professor nǹkan kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn míì gan wọ́n ti ra mọ́rú àbí ra kóró pé fún wọn kankan pé torí ìjọ tábà pé ẹ̀wọ́n náà sáwọ́ aṣọ tiẹ̀ nǹkan nígbà tó bá yàtọ̀. Èmi rò pé bó ṣe rí inú ẹ̀ dákun torí Ọlọ́run, ẹ má bínú. Bí irú ti Yusuf ní ìsìn tán gbé jáde pé kọ́mọ rojọ́ nígbà special nínú Supreme Council for Islamic Affairs, bó ló ṣe jẹ́ sí wa nínú ilé wa táwọn ọmọ onílé ń bi léèrè òní ẹ dákun, ẹ má bínú, iṣẹ́ èṣù ni. Wọ́n ti mọ̀ nígbà náà, wọn ò fi nǹkan kan fi ṣiṣẹ́ ní gbogbo ìgbà náà. Wọ́n tún wá dé, wọ́n tún wá lọ sí kóòtù, wọ́n tún wá gbé wá. Àwọn andó àwọn yí lọ yí lọ yí lọ yí lọ tó fi wá kan Yusuf. Ìjọ tó wá kan Yusuf, Yusuf wá ohun ìsọmọlẹ̀ ayélujára. What are we now saying? Who is fooling who? Who is really fooling who? Ẹ wo, in fact, gbogbo àwọn tó wà involve lórí ọ̀rọ̀ case Ògbómọ̀ṣọ́ yìí, ẹ má fojú kojú, ẹ má fojú lásán fi wò wọ́n. Wọ́n yẹ kán lè gbé gbogbo wọn tó bá yá lórí pé wọ́n gbé Ògbómọ̀ṣọ́. Àwọn ìlú ilẹ̀ Yorùbá mi ò tún kún àwọn tó bá fẹ́ ṣẹjọ́, wọn ò kún wọn lọ́wọ́ pé lórí case wọn padà gbé gbogbo wọn ni, pé wọ́n fẹ́ fi kíní wọn, wọ́n fẹ́ fi dógun lẹ̀. Tí Yunusa fi ń lọ sí North, tí fi ń lọ rè ṣe meeting, tí fi ń lọ rè ṣe àti ń lọ rè attend the program àwọn Haúsá níbi tán gbé ti jókòó tí ò gbé ti gba Haúsá, tẹ́ pé wọ́n fún un níwèé tí ń kà ní, tí wọ́n túmọ̀ tán ṣe fún ni. Kí ló mú láti pé kán lọ rí mọ́ ẹ̀ kán láti pé kán lọ rí mọ́ wá àwọn tó kó mọ́ra tó fi dá wàhálà lẹ̀ nílùú? Yes, I said it. Òun lójó kó ní confidence kọ́ mọ́ sọ fún yín pé Ògbómọ̀ṣọ́ is sitting on gunpowder, at any time ló lè explode. Bó ni o ṣe ní ṣe ní o ṣe ní wà lórí gunpowder tí a ti mọ̀ bóyá irú nǹkan tó ṣẹlẹ̀ ní Ìkòyí náà sì ń bẹ nínú àwọn plans wọn? Ṣé gbogbo wa ti mọ̀ bóyá ó wà nínú àwọn plans wọn? Ó jẹ́ ká lè ṣí ọpọlọ ara wa, ká lè wò ó náà pẹ̀lú nǹkan tí ń lọ, wípé ẹni tó kọ́ kínní yìí fún mi, bó ṣe rí lára rẹ̀, èmi lọ́kọ́ sí.
But ẹ̀yin gan tí ń kọ yìí ní ìsìn àti àwọn little king tá à ń sọ lórí bóun ló ṣe rí lára yín. Ó ní so that, ó ní that is what a passionate lawyer carefully made a case from a king and his town will have done. Gbogbo orúkọ báyìí náà bá ti ṣe síwájú fẹ́ni tó bá yẹ pé ó bá ní nǹkan ṣe pẹ̀lú ìlú láti pé ká kó wọn kó nínú oko ẹrú tó wà nílẹ̀. Wípé a smart lawyer will have provoked the judge to respond to his plea. Ẹni tó bá yẹ pé tó bá ẹni tó ń ṣe tó yóò takú sí adájọ́ lọ́rùn pé ẹgbọ́n náà, olúwa mi, àwọn tí ń gbé síwájú ẹ̀hún ní kankan ṣe pé tí adájọ́ náà fi padà wá reason pẹ̀lú rẹ̀ pé n tí lọ́ọ̀yà yìí ń sọ ọ́dà pé yóò provoke lọ́ọ̀yà yẹn tí ó fi mọ̀ pé à n ti ń takúlé lórí ọ̀dà pé jẹ́ kájọ wò ó nítòótọ́ àwọn tó wá ń jẹ́rìí wò ní kankan, get out of the court, àfẹ́gbùrò yín níbí mọ́, tàbí kan fagilé irú àwọn witnesses wá yẹn, so that omi tí wọ́n bá tún mú wá yóò ti kọ́gbọ́n, wọ́n ti mọ̀ pé kì í ṣe tí wọ́n fi mọ̀ fi gba àsìkò ni. Fúnra wọn, wọ́n sọ pé àwọn òní kankan lè wọn bá táwọn lè present náà nìyẹn. Instead ogún méjì ó ti fall àwọn 18 tó kù. Nígbà wọn ti rí pé àwọn onírọ̀kì ní ilé kejì ń lọ sílẹ̀, wọ́n ti fall wọn táàfin wọn fà lọ tó fi ń lórí mẹ́fà méje. Ẹ wá wo bàtà tí ń bá bọ̀ lórí ẹjọ́ kan ṣoṣo. Ògbómọ̀ṣọ́ wọn ti wà, kò ṣeé ṣe lÓgbómọ̀ṣọ́, àtúngbé wá sí Ìbàdàn kan tó mọ̀ ṣe àwọn kan tiẹ̀ tó ń gbé wọ́n ṣe gbé wá sí Ìbàdàn gbébẹ̀ ni wọ́n ti yé adájọ́ tó ń handle case. Ọlọ́run bá yọ̀ bá wa lọ́rẹ̀ ẹ̀mí yín dáadáa, òun ní fẹjọ́ ìwọ̀n ní fi bà yín lórúkọ jẹ́. Gbogbo ọ̀nà ló fi sọ pé ẹ mọ́tò àṣírí ara yín jáde, ẹ jẹ́ ká parí kíyìn lábẹ́nu tí wọ́n kọ̀ tí wọ́n gbà tí wọ́n ń súnjọ́ sí ṣe gbogbo ẹ̀sìn gbogbo tán ṣe yìí náà ni. Ibo ni wọ́n ń bá lọ yìí nìsín? Èmi lè fi side ilé ìwé lè fi ṣe báyìí fún adájọ́ tí ń handle case Ògbómọ̀ṣọ́ pé kò compromise, kò sáyè bí kò àkọsájọ́dá tó lè compromise fún nǹkan báyìí tó fi wá ń sọ fún ẹni tó gbogbo you are a veteran journalist lágbájá, ọ̀rọ̀ tó sọ ló mú mi wá sí court. Mọ́ṣáláì mọ̀mọ́ wá sí gbogbo court kó mọ́ gbọ́ kó lè bá mọ́ sọ fún ayé káyé ọmọ ọmọ níbi tí àwọn tó ń lọ sí court tó ń lọ rí jẹ tó ń lọ rí mu lábẹ́ ọ̀rọ̀ tí wọ́n ti wá mọ́ sọ fáwọn èèyàn pé ẹ mọ́ sọ̀rọ̀ o, kóòtù láwa o, ẹ mọ́ sọ̀rọ̀, wọ́n ti ní kẹ́ mọ́ sọ̀rọ̀ o, àmọ́ a ti lọ sí kóòtù lónìí, wọ́n ti lulẹ̀, wọ́n sọ pé wọ́n ti lulẹ̀, ẹ wàá mọ kí náà lulẹ̀ sí. Irú àwa yìí tá a sọ pé a lè gbé report jáde tán ti lérò pé wọ́n ti mọ̀ pé kò sọ́gbọ́n ta lè dá mọ́ sọ̀rọ̀ nígbà tá lọ́ta lákọ̀ọ́kọ́ náà ti attack mi, but kí ṣe pé wọ́n ṣe attack mi tán lù mí ẹ lọ́jẹ́ problem kan, kò jẹ́ problem fún mi láti pé kí n lọ sí court. Mo kàn rí pé mi ò ní fẹ́ ká máa fi ọ̀rọ̀ títẹ̀ mi máa fi distract ìrìn àjò ni. Tá a bá tún lọ, tá a bá tún jà, tá a bá tún lọ, àwọn ẹlòmínú tún tẹ̀lé mi lọ pé n tó mú tẹ́ fi bálágbáyà jà lónìí kò ní burú burú kọ́ wọ́n pẹ̀ nìkan mọ́yàn náà. Kí ló tẹ̀kẹ̀ mi gan náà láti pé kémi náà wá àwọn èèyàn nìbàdàn pé o ẹ̀yin bọ́nsà ẹ̀ tẹ̀lé mi lọ nǹkan kan tá a ṣe tẹ́ ebó owó ni a tó fi dá wàhálà lẹ́ ní court. Torí rẹ̀ ní mi fi lọ sí court, mo láwọn tó ń represent mi ní court, so they just feel they can use that to shut me. Ọmọ ilé ayélujára ń bẹ́ náà tó lù mí láwọn tó gbà bọ̀dẹ̀, wọ́n ń bẹ́ náà àwọn tó jọ lù mí àti mọ́gàjí wọn ti sin tọ́jọ́ lù mí àtọmọ inú ilé bá ń gọ́ tó bá lè eléyìí tiẹ̀ ti dágbára wọn lọ nínú ilé eléyìí tiẹ̀ nínúnúnúnú eléyìí ti di èṣù pọ́nbélé fún wọn ní tí wọ́n ń sìn nu. Àwọn òfẹ́ wọ́n ń ṣèṣe pé wọ́n fẹ́ kí inú ilé wọn bàjẹ́, ṣùgbọ́n eléyìí ti ń balẹ̀ wọn jẹ́ níta, ó ti balẹ̀ wọn jẹ́ pátápátá níta pẹ̀lú bó ti ṣe ń ṣe. Is more or less outsider than nínú ilé pẹ̀lú bó ti ṣe ń ṣe, tí wọ́n torí ẹ̀kan dáwọ́ jọ tí wọ́n lù mí torí pé ẹ jẹ́ ká lu lọ́ba ní kàńgbà tí ọba ti lè wá mọ́. So gbogbo nǹkan tí wọ́n tẹ́lẹ̀ láti sọ fún yín ni pé gbogbo tí arákùnrin yìí tó send sí mi yìí, àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ní experience náà ni being a lawyer lójú kọ́ mọ̀ rí bó ṣe rí mu. Ó ní kódà tí lọ́yà wa bá tí lọ́yà tí ó ń handle case Ògbómọ̀ṣọ́ tó bá takú sórí tó ṣe, ó lè ṣeé ṣe kẹ́kọ̀ọ́ pé adájọ́ lè padà realize pé kókó pé kótó rẹ̀ kó penalize that a good judge may even penalize them. Some tough lawyers may not even ask for more. Wípé adájọ́ pẹ̀lú tí lọ́yà bá fi lè fún náà pẹ̀lú pé àwọn tẹ́ mú àìdí wọn irrelevant, ẹ fẹ́ fi waste case wa ni, eléyìí gan lè mú tí adájọ́ fi lè penalize wọn, tí wọ́n fi lè torí rẹ̀ kán mọ́ gbé ìgbékúgbé wa kàwá mọ́nú court, tí wọ́n fi máa fi gbà wá lásìkò. Tó gbogbo nǹkan tá à ń pè ní ìsìn season taba ní season film náà ní season film náà, àwọn ẹ̀wọ̀ ojúwe tán fi play rẹ̀ fún wa, ẹ̀wọ̀n ṣe play rẹ̀ fún wa.
Do you know that that will have ended the long roll of irrelevant witnesses that have gathered just to keep wasting time and distracting focus from the real case? Léyìí tó yẹ pé mo ti rọra túmọ̀ rẹ̀ díẹ̀. Remember that the last witness too was not relevant. He said he is not an Ayilara. What were people rejoicing for at all at that? Were they in court for toilet paternity or impersonation? No, they were just playing to Toliat's game. Ṣe ara àwọn tí Yunusa kọjá tó kó sẹ́gbẹ̀ẹ́, àwọn ẹni bí ni tí wọ́n ń kún lọ́wọ́ láti wọ́n ṣe bí. Ó ní ẹ wo ẹni tí wọ́n pè tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán bi léèrè pé sóní nǹkan kan ṣe pẹ̀lú Ayílára tó lóun nìkan kan. Ó ní àwọn èèyàn wá ń dunnú, àwọn ń pàtẹ́wọ́, ẹni tí ń pè ń bàbá bàbá rẹ̀ náà ti sọ pé àwọn kò ní kíní ń dùn mọ́ wa nínú bẹ́ẹ̀. Sọ̀rọ̀ pé àwọn náà bí àwọn kan bí náà gbé lọ sí kóòtù ni ìbọ̀rọ̀ pé ta ló ní mọ́sálásí, ta ni ò ní mọ́sálásí, ààfin náà ti fi jẹ́ ààfin kan náà fi ní wọ́n ń fà lọ́wọ́. But problem tó wà bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ náà ni pé tí àwọn ilé Ayílára náà tó ń pàtẹ́wọ́ àbí túra wà yìí tá ń pàtẹ́wọ́, ìlú wọ́n wí ní case wọn lórí Yunusa láti pé mọ́sálásí ìlú ló ní wọ́n gbà nǹkan wọn, láti pé certificate rẹ̀ tó jọ gbà gẹ́gẹ́ bí ìmáàmù wọn gbà kó lọ́wọ́ rẹ̀ láti gbé fẹ́ni tó bá fẹ́ gbé fún gẹ́gẹ́ bí ìmáàmù ìlú, gẹ́gẹ́ bí mọ́sálásí ìlú. Ṣé ìyẹn parí case tó wà láàrin Yunusa àti ilé Ayílára gẹ́gẹ́ bí gbọ́jọ́mọ àbí ọ̀jọ́mọ? In tí Yunusa padà fi ojú ilé Ayílára rí tí ò bá ní ọwọ́ ìlú nínú mọ́, torí pé kò tẹ̀ ní lọ́wọ́ ìlú nínú mọ́ gẹ́gẹ́ bí ti ń sọ, in tí ó fojú ilé Ayílára rí bí wọ́n ṣe sá sẹ́yìn odi tí wọ́n wá léwu, àwọn gan náà wọ́n fi irin wọ́n fi gun odò wọn báyìí pé àwọn náà wálé mọ́. Tí Yunusa wàá gba ẹbí wọn lódìdí, ṣé wàá ṣẹ̀ṣẹ̀ wàá bẹ̀rẹ̀ another thing. Ìgbà náà l'Ògbómọ̀ṣọ́ tó wá mọ̀ wípé wọ́n ti gbé èṣù kalẹ̀ nílùú, torí pé gbogbo ẹni yóò tẹ́ bá ní kó máa jẹ́ ìmáàmù ìlú, yóò tún employ services àwọn tí wọ́n máa dààmú rẹ̀, tí wọ́n sì máa dààmú program ìlú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n tán bá lè ṣe iṣẹ́ pé kì í sọmọ. The case in court has nothing to do with the bearing an Ayélára or not. So gẹ́gẹ́ bá ti ṣe sọ síwájú, ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò sí nǹkan kan tó kan lé Ayélára lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ ìlú ni. Tí Ayélára bá join the case, wọ́n wá ṣẹlẹ́rìí nínú case ni. It is a case of ownership of mosque and the installed àti sọ̀rọ̀ náà síwájú. À ń sọ̀rọ̀ nípa mọ́sálásí ni àti pé níbo ni Yunusa ti jẹ́ imam. Àwọn case méjèèjì yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú ilé Ayélára. How can a whole town face a deacon and no one can think of encouraging Ayilara to sue this guy Toliat for the alleged crime and turn the focus back on Toliat? Báwo ló ṣe jẹ́ tó jẹ́ pé gbogbo wa wá sí ojú wa kákákáká, àwa lọ rẹ̀ sí sórí pé wọ́n ti wà ní kóòtù o, wọ́n ń ṣẹjọ́ lọ́wọ́ pẹ̀lú Yunusa o, àwò ta ló ní mọ́sálásí, ta ló ní mọ́sálásí sí Ògbómọ̀ṣọ́? Ìta ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé ìlú ló ní mọ́sálásí, pé Ògbómọ̀ṣọ́ ló ní mọ́sálásí. Gbogbo wa náà láti jọ mọ̀ pé Yunusa pé ààfin náà ti gbogbo ayé ní ń sọ, gbogbo ayé ní ń sọ, àti mọ̀yún, àti mọ̀yún. Kí ló fà tá a tún wá fi wọn padà focus sórí that very same thing tá ò lè sọ fún ilé Ayélára pé kí àwọn ilé Ayélára fúnra ara wọn kán gba kóòtù lọ láti lọ rèé sọ fún gbogbo ayé pé Yunusa yìí sọmọ inú ilé àwọn, kì í ṣẹ̀jà wọn, kájọ lọ prove ẹ̀? Wọ́n ṣe DNA ní, wọ́n ṣe DNA ní, wọ́n ṣe kíní ní gbogbo nǹkan yóò tó máa fẹ́ ṣe. Wọ́n sì ti mọ̀ pé nínú ẹbí àwọn ni tí wọ́n bá wá mú lónírọ́ kún aràn lẹ́wọ̀n. Torí èyí tóun náà sọ wípé àwọn ń tan ìlú láti expect pé ńgbà tí Yunusa ti sọ pé ilé Ayélára ń tàn lú ni, láti yẹ kán pé ìwọ àti tani àbúrò ẹ̀ dàrú ni, kán wá gbé lọ sẹ́jọ́ ẹ wọ́n ti sọ pé àwọn tàn lú yìí sọmọ nílé àwọn wá ṣe yẹn. Ẹ wá dórí pẹ́yìn join ní case nígbà tó yẹ pé gbogbo àtẹ́bàmọ́ wa wọ́n náwó lẹ́yìn náà lórí ni. Ẹ̀yin gangan ọ̀dájọ́ láti pẹ́ fẹ́ pẹjọ́, ẹ fẹ́ sọ pé mo wà against yín, ẹ fẹ́ ti pé kábíyèsí náà sọ fún pé kẹ́ lọ sí kóòtù, kẹ́ lọ rí pé lẹ́jọ́ pé kì í sọmọ nulẹ̀ yín ni. Gbogbo àwọn tó ń pariwo tó ń lọ tó ń bọ̀ yìí, ta náà fẹ́ fi jẹ kankan nínú ìlú níbẹ̀? Wọ́n fẹ́ wé mi ráwà ní ìmáàmù ni. Kí ni mo mọ̀ tí wọ́n ń ké? Ṣé mi gan lè kírun sókù lára? Àbí ṣé mo sáàmù kúlú àláwò mo máa fi kírun lọ, mo sì mọ fatia, ó gbẹ̀rùn mi dúró.
Wọ́n wí fún yín, wí fún yín, wọ́n sọ fún yín lẹ́rọ̀ wọn. Ìwé nìyí, mo tún lè send ẹ̀ sẹ́yìn náà, kẹ́yìn náà pé kí n pé mo ti waste time ara mi bí wọ́n máa send ẹ̀ sí. Gbogbo èyí tá a send sí kílẹ̀ wí, noted, noted, noted. Kò sẹ́ni kankan tó ṣe nǹkan kan lé lórí. Kẹ́ ẹ má lérò pé bóyá aṣọ nǹkan kan pẹ̀lú wọn ni. Àwọn the only person tó wà nínú ọ̀rọ̀ ìjọ pé wọ́n ń ká wọn lára tí wọ́n lè sùn, tí wọ́n lè wo lórí ọ̀rọ̀ yìí, wọ́n ju méjì sí mẹ́ta lọ tí mi ò ní dárúkọ wọn níbí, torí àlàáfíà ìlú, torí ìṣẹ́gun táwọn wá pẹ̀lú ìlú, kí wọ́n bá tún lọ rí gbé ogun míì tí wọ́n lórí tó wà lẹ̀ nínú ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní òfin ní jẹ́ kí n dákọ wọn. Àwọn míì kan play card ní gẹ́gẹ́ bí nǹkan tí Yunusa wí. Tí wọ́n bá play card, ẹ jáde. Afẹ́sọ pé ìṣẹ́ ní ìdààmú ilé ayé lára ni àjọ tẹ̀ra wá jẹ ni. Gẹ́gẹ́ bí Yunusa ti ṣe wí, èlò lẹ fẹ́ fi pẹjọ́? Èlò lẹ fẹ́ fi pẹjọ́? Mo bá ọ̀rọ̀ débi pé èmi fúnra ara mi ń sọ fúnlẹ̀ ayé rárá pé tẹ bá ní case bá fẹ́ ṣe, aláwọn èèyàn tán ṣe tán láti dúró tì yín. Ẹ lọ rẹ ṣí account, ẹ mú orúkọ àwọn èèyàn mẹ́ta wá tí gbogbo ayé ọ̀tẹ̀wọ́ gbà. Ẹni àkọ́kọ́ ìní mọ́mọ́ àfin, ẹlẹ́ẹ̀kejì ìnà ọ̀mọ̀wé nínú yín tó bá wà lẹ́yìn odi, ẹlẹ́ẹ̀kẹta ìní bàbá bàbá bá lẹ́yìn mọ́gàjì lẹ́yìn. Ẹ ṣe kẹgbẹ́ appeal fund lórí ọ̀rọ̀ case yín, kẹ wá wò bọ́ ọ̀bá ní wọlé fún yín, kẹ wá òbí lọ́yọ̀ ọ̀bá ní dìde fún yín lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ wá kọ́, ẹ wá capitalize lórí ọ̀rọ̀ ìlú kó kìlọ̀ ọmọ náwó Islam wọn náwó lé ìdílé yín lórí ọ̀rọ̀ tí ó kàn wá, tí ó kàn Islam. Ọ̀rọ̀ ìlú kàn wá, bọ̀tọ̀rọ̀ nulẹ̀ yín ọ̀kàn wá, bọ̀tọ̀rí kó join mọ́ ni. Nígbà tá a jọ kíra wa mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan, kí ló ṣe? Tẹ́ bá gbọ́ sí wa lẹ́nu ni, ṣé wọ́n lè máa fi ọ̀rọ̀ ìlú ká máa fi ṣe decamp bí bàtà wà nínú political party, ká máa tàtí inú ẹgbẹ́ kan bọ́ sínú ẹgbẹ́ kan, káwọn ọmọ inú ilé yẹn ọmọ tàtí bí ká máa tẹ èmi mà ti gbàgbọ́n fẹ́ gbẹ̀mí kúkú ti mọ̀ pé kí èso ọmọ ilé wọ́n kúkú ọpọ́ yáyọ́ lọ, á máa parí ọ̀rọ̀ ara wa nínú ilé. Ẹ ṣe fi wá ta káìtì báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ rò pé wọ́n respect yín lóde, tẹ́ pé mo ti lè sọ̀rọ̀ ju gbogbo yín lẹ ti tẹ́ tẹ́wọ̀ mọ̀. Ta ló jẹ́ kán mọ̀ yín o? Zubairu Muhammad Taofik ni. Èmi tí mo jẹ́ kí wọ́n mọ̀ yín ni, èmi tí mo jẹ́ kán mọ̀ tí wọ́n ń pè ní Ayílára nìyí. Èmi Zubairu Muhammad Taofik ni mo jẹ́ kán mọ̀ tí wọ́n ń pè ní Ayílára. I'm saying it proudly pé èmi tí mo jẹ́ kán mọ̀ ìpele Ayílára nìyí. Ṣé ẹ ò mú mi lọ́ta? Sẹ́yìn náà sáàrí nínú yín tẹ̀ sọ pé ká máa dákẹ́ torí pé olóṣèlú tẹ̀ ń gba nǹkan lọ́wọ́ wọn. Ní jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ́, ẹ mọ́ jẹ́ ká lè wà too hard lórí bá ń sáré pé torí pé kí ìlú kó lè bá a nísinmi. Ìlú ò gba mọ́sálásí, Yunusa ó sì lọ. Ẹ̀yin lẹ́ẹ̀jẹ̀ mo yó fún ìyà lọ́wọ́ Yunusa. Sáà wí fún yín ní ìsẹ̀bẹ́lẹ̀ ẹ̀ ní gbọ́. Ẹnì kan tí ó bá yín dá sí ẹrù pé wọ́n ayé ọmọ pariwo ń gbà náà ni. Ẹ ó ṣe ẹ ṣe mo yónú ìyà nínú ẹ̀sìn nínú gbogbo yín. Gbogbo àwọn tó dá wàhálà ilẹ̀, ẹrù pàrọ̀ òde ń bẹ nínú wọn ni. Àwọn ọmọ ọmọ ni o, àwọn ọmọ obìnrin, àwọn ọmọ ọmọ àtàwọn ọmọ obìnrin nínú ilé Ayílára tí wọ́n sì ń jẹ tán sì mú, àwọn náà sì tún pè pé kó àwọn ṣẹ̀rí lé wọn lórí. Àwọn náà sì tún dì káwọn tán ṣe kálẹ̀ káàkiri. Àwọn awéwà tó wá sọ wá dèèyàn burúkú. I don't give a dime. Irú ẹni tó sọ pé ní ó tún rí encourage ni mọ́. Àwọn ayé rí nǹkan tí ń ṣẹlẹ̀ Switzerland, ìlé sọ fún èyí tí ń ṣẹlẹ̀ fún yín ní Amẹ́ríkà, tí ń ṣẹlẹ̀ fún yín ní London, tí ń ṣe gbogbo ẹ̀ tí ń dọ́dọ̀ mi. I believe this video is going to be one of the longest videos so far tí mo lè ṣe, but I don't care. Kódà bó ṣe pé èèyàn méjì ní ó bá wo fídíò yìí ní bó ti ṣe mọ́ báwọn méjì yẹn, they will be able to grab something out of it. Ẹ lè mọ stand lọ́ba níkà, ẹ ó lè mọ stand ìlú, ẹ ó lè mọ stand ọba, ẹ ó sì lè mọ stand àwọn alábòsí tó wà pẹ̀lú wa nínú ìlú. Yeah, ẹ lè mọ̀ ní gẹ́gẹ́ bá ti ṣe wí. So Toliet and his group appear too smart to our people. Wọ́n fi bá wọn smart lé wa lórí. Àwọn enjoy game tí wọ́n ń play. Ẹ má dá wọn lóhùn, wọ́n kú sọ pé wọ́n ti lulẹ̀ náà, wọ́n mọ̀ wí kálẹ̀ káàkiri. Àwọn dẹ̀ ń play game wọn kálẹ̀ káàkiri, àtàwọn bí àwọn àna wọn tán kó jáde, tán kó jáde, àwọn àna náà tún bẹ́ẹ̀ náà, àwọn tó tún wá ṣubú fún ilé ibi tán gbé ti lómi, tán ti lómi, tán jọ ń jẹ kálẹ̀ káàkiri. Táwọn náà máa ṣe ń gbowó ẹran bì náà, ń gbowó ẹran bì, máa ṣe ń ba lọ́ba níkàjẹ́ ní mọ́ ń ba lọ́ba níkàjẹ́ lọ́hùn torí wípé ń sọ̀rọ̀ bí káṣírí wọn bá tú.
Ọmọ Ògbómọ̀ṣọ́ pọ́nbélé ni mí. Látàtàrí ara mi dé gbogbo ara mi báyìí ní rán lára mi. I will never wait to see anything tó lè before Ògbómọ̀ṣọ́. No, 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 no. Ara mi kọ́ mi ọ̀dẹ̀ lè gbà irú rẹ̀ làwọn eléyìí. Wàhálà ẹ̀yin ilé Ayélára, you be very surprised pẹ̀lú ibi táwọn èèyàn tó ti yọ sí yín. Abọ́lọ́rẹ́ l'Amẹ́ríkà kọ́lọ́ba kọ́ bá ṣe dáadáa fún un openly to the whole world. Ẹ̀yin ilé Ayélára, tẹ́ bá fẹ́ lọ sí court, ẹ wá bá wa, àwọn òkun yín lọ́wọ́ kẹ́ lọ sí court. Tẹ́ bá fẹ́ gbàdájọ́ àbáyín, tẹ́ bá fẹ́ gba lọ́ọ̀yà, àbáyín gba lọ́ọ̀yà. Àwọn tí ń ṣe nǹkan lórí ẹ̀ lọ́tùnla lọ́tùnla á surprise yín. Nothing is coming up, absolutely nothing. Gbogbo bí tí wọ́n bá wà pátápátá, ìlú ní gbé. Tó bá wù yín, ẹgbẹ́ ẹ̀ wá mọ́, ayé ti rí yín already. Tó bá wù yín, ẹgbẹ́ ẹ̀ wá sí kóòtù mọ́. Àwọn tó ń fún yín lówó kẹ́ ẹ máa fi wá yẹn gan ni mo rẹ̀ bí wọn. Eléyìí gan kọ́ wọn lọ́gbọ́n. Tó bá wù yín, ẹgbẹ́ ẹ̀ wá mọ́, ẹ̀yin lẹ́rùn ìran yín l'Ógbómọ̀ṣọ́. Kò sì ní tán nínú ìtàn wípé Ayílára da ìlú Ògbómọ̀ṣọ́ rú. Ìdílé ngan wọn ṣẹ̀ṣẹ̀ wá cancel wọn pátápátá nínú nǹkan tán ṣe nílùú Ògbómọ̀ṣọ́, pé ìran yìí ṣe ìrántí ẹ̀ lè bá ṣe. Ibẹ̀ lẹ́rù ní wọn gbé níbi tó gbé ti wúwo. A sì wá pẹ́ẹ̀tì yín, agbẹ́yìn níbi, agbẹ́yìn ní, agbẹ́yìn ní káyé ọmọ mọ̀ kámọ́ ṣe kínní. Wọ́n ń bú wa, wọ́n yẹ̀yẹ́ wa, ẹ̀ ń gbọ́, ẹ̀ ń rí, ẹ̀ ò lè sọ̀rọ̀. Tàbá ní kẹ́yìn sọ̀rọ̀ pé ṣé afẹ́kẹ́yìn waste life yín ni. Tẹ́ bá lọ lè sọ̀rọ̀ tán máa ń lé yín kiri ńkọ́, tán máa pa yín ńkọ́, àwa ní ká kú dànù. Bọ̀ nígbà tó pé kèsì torí tí yín là fi ń ṣe ńkọ́, tí bá continue láti mọ sọ, to hell with you people. Ẹni omi bá tiẹ̀ pè mí nínú yín, máa sọ̀rọ̀ burúkú sí i, torí àyè pé anybody tiẹ̀ lè pè mí ò sí ń bẹ mọ́. I've done everything I can do with calls, with everything, with that, with messages, with everything ni mo ṣe fún yín. Wọ́n pín ẹgbẹ́ káàkiri torí títí yín náà ni, ẹ̀yin náà sì ń bá wọn pín ẹgbẹ́ ká. Ẹ tiẹ̀ wọ́n náà settlement. Ẹ dákun, ẹ má jẹ́ ká ṣe báyìí. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe lódìdí, ẹ jẹ́ ká ṣe àmọ̀ pé tiwa náà lẹ́ṣẹ̀, ẹ̀yin náà tiwa lẹ́ṣẹ̀, ẹ̀yin náà tiwa lẹ́ṣẹ̀, ẹ̀yin náà tiwa lẹ́ṣẹ̀. Ẹ gbogbo inú ẹgbẹ́ náà náà ń pín yín káàkiri sí tẹ̀ lọ́ọ́ lè jókòó sí. Ṣé ìwọ ọ̀rọ̀ kankan sọ? Ilẹ̀ nìkan sọ jáde fún mi ní on my own behalf, bí tó wá pé mi náà mọ̀ ń sọ wọ́n para ara ní ta, wọ́n fẹ́ gbowó lọ wọn kò rówó gbà ní lójú kọ́ wọn ṣe bẹ́ẹ̀. Tí mo bá fẹ́ bí ilé èrò owó náà ní sísè, mi ò tó béèrè owó. Ẹ̀yin èèyàn tẹ́ ń wo videos mi, ṣé mo bá fẹ́ béèrè owó lọ́wọ́ ilé ayé láti pé mo fi ń struggle fún ilé ayé, sọ̀rọ̀ mi ò tó bẹ́ẹ̀? Ṣé kò tó bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ? Àbí táwọn èèyàn bá agitate ẹnìkan kí n máa dúró tì wọ́n ni? Ṣé bí mo ṣe dúró ti ọ̀rọ̀ lù ìké ṣe pé torí tí wọ́n káwá pé torí rẹ̀ tí wọ́n náà tó wá dúró tì pé kó wọn sọ̀rọ̀ mi ò tó bẹ́ẹ̀, ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Ẹ̀yin wá ń fi wá jẹun. Ẹ pé ẹjọ́ ọwọ́ àdẹjọ́ mọ́ yín lọ́wọ́. Àwa wá sọ wọn kò nídìí kan pẹjọ́ wọ́n ti jọ. Àwa náà tún wá ń pín lọ́wọ́ torí pé kẹ́lẹ́ bá mọ mistakes yín, kẹ́lẹ́ bá ṣe bá pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, kẹ́ wá realize láti sọ fún yín. Á sọ pé lágbáyà sọ báyìí, ẹ̀yin náà gbọ́, wọ́n ṣe báyìí sí wa, ẹ̀yin náà wò, wọ́n ṣe báyìí sí wa. Àwọn message tó bá ṣe á tún wá mọ̀ sọ sí yẹn, noted, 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 noted. À ń ṣe meeting lọ́wọ́, á sọ̀rọ̀ lé lórí. To hell with that nonsense, to hell. Tí a bá ní kí ìmáàmù kò ní náírà rárá, àwọn Yunusa wọn win, wọ́n mọ̀ pàtẹ́wọ́ ní sẹ́rí, wọ́n gbà kó nílé wa ni wọ́n mọ̀ wí. Wọ́n dìtẹ̀ wa, wọ́n gbà kó nílé wa ni wọ́n mọ̀ wí. Wọn ò ní mọ̀ pé ìwà yìí la fi ní kán gbé kó pátápátá, kì í ṣe pé fún tẹ́lẹ̀ yìí pátápátá kọ́mọ́kàn yìí mọ́. Go to the court, what the problem? Lọ́ba ní ká wá dọ̀tá yín, lọ́ba ní ká wá di ọ̀tá yín, it's your own problem. Lọ́ba ní adájọ́, even the judge should be very careful with these people. Ntọ́wí nìyẹn, adájọ́ gbọ́dọ̀ wà very careful pẹ̀lú wọn, torí gbogbo àwọn irrelevant witnesses náà mú wá yẹn, adájọ́ gan can help out láti sọ pé gbogbo àwọn ilé ìtẹ́ ní, they have got nothing to do with this case. Ẹ dákun, ẹ taari wọn sẹ́gbẹ̀ẹ́, bring another one that has something to do with this case. Ó lè yẹ kí irú báyìí fún wọn wáyé tó fi wá di pé o mú certificate wá, o mú certificate wá, so tó ọkàwé ní àbọ̀ ọkàwé. All these things are very, very irrelevant to nǹkan tó wà nílẹ̀. Like he said, he's also a lawyer. I'm a layman, I'm learning from it. Ó wá continue, ó wá ní bàbá kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. That was the respect he gave, which I am also giving it to our bàbá kábíyèsí. Ó ní bàbá kábíyèsí, ó ní mo fẹ́ fún yín ní ìmọ̀ràn o. Ó ní wọ́n fún mi ní ìmọ̀ràn pé wàláì, mo fẹ́ fún kábíyèsí ní ìmọ̀ràn tó bá yẹ kó lè ṣe tẹ́ bá lè ṣe.
Ẹ sọ fún kábíyèsí, ẹ gbé kí kábíyèsí gbé àwọn lọ́ọ̀yà wọn wọlé, kán bá wọn sọ òdodo ọ̀rọ̀ lórí pé kán dúró ti ẹjọ́ yìí ní tẹ̀mítẹ̀mí láti pé kán fasting nǹkan tó wà lẹ̀, nǹkan tó sọ lábẹ́ rẹ̀. Wàláhì tàláhì, mi ò ní fẹ́ sọ fún mi kábíyèsí, personal ni ó lè máa jẹ́ fún mi. Àmọ́ bàbá kábíyèsí, mò ń assure yín, mò ń sì promise yín pé n tán sọ fún mi lódìdí, mi ò ní fi kún, mi ò ní yọ kúrò. Máa send ẹ̀ sí yín kẹ́ẹ̀ka kẹwúrú ọ̀rọ̀ tó sọ nípa tọ̀rọ̀ títí yín, kẹ́lí bá mọ̀ wípé wọ́n ń jẹ ìlú lẹ́sẹ̀ lórí ìrìnàjò yìí. Evidence wà nínú àwọn nǹkan tó sọ sí mi, tó sì mú àwọn references wá tó fi show wípé wọ́n ń jẹ ìlú lẹ́sẹ̀, wọ́n fi jókòó yìí, wọ́n fi ń jẹun kiri ni, kí wọ́n sì fi bàyẹn lórúkọ jẹ́. Wọ́n wá ń jẹ́ kí attention kó wá kúrò lórí ọ̀rọ̀ ilé Ayílára. Bàbá kábíyèsí, wọ́n ti jẹ́ kí attention kó padà sí ọ̀rọ̀ mọ́sálásí àti mọ́sífì lágbájá jẹ ni wọ́n sọ̀rọ̀ lé lórí, tó yẹ pé lọ́jọ́ iwájú wọ́n padà fẹ́ fi bà yín lórúkọ jẹ́ ni pé nígbà tẹ̀yìn dé lẹ ṣe àkóbá fún ilé Ayílára. Àwọn the same Ayílára yìí náà padà wá máa gbógun tì yín láti máa sọ fún yín pé kábíyèsí ló gbógun tì ilé wa. Irú ọ̀rọ̀ yìí ga àbá ti yanjú rẹ̀ láàrin ara wa nínú ilé, àwọn ò ní sọ pé àwọn lórí ṣe ẹlẹ́rìí ṣègbè lórí ọ̀rọ̀ mọ́sálásí àti mọ́sífì jẹni mọ́. Nígbà tí wàhálà ilé wọn bá wá délẹ̀, wọ́n padà lágbélé yín lórí. Bàbá kábíyèsí ló ń fi fẹ́ pé kẹ́ ẹ lọ rí wà very careful lórí rẹ̀. Ẹ jẹ́ kí wọ́n lọ rí mọ̀ pé àwọn náà dìndín lé wọn tán bá lè protect ara wọn lọ́wọ́ Yunusa kí wọ́n ṣe tí wọ́n bá lè ṣe. Ẹ jẹ́ ká yóò tètè mọ́ bá yín mọ̀ látara àwọn media tẹ́ bá ní, kí wọ́n jáde kí wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí nǹkan tó wí níbí. Ó ní another error is that go join. Ó ní ọwọ́ amẹ́rọ̀ kó níbẹ̀ ìwọ̀nba tó sọ nípa tí ní ẹ̀ka kábíyèsí. Ó wá ní fún àwọn ará ìlú àti àwọn lọ́ọ̀yà tó ń gbé case ìlú dání, ó ní error tí wọ́n make ìní láti pé kán pé kí àwọn Yunusa kan join suit, kí àwọn ilé Ayílára kan join suit yìí. Nǹkan tí àwọn lọ́ọ̀yà kábíyèsí tìlú tí wọ́n bá ṣe nígbà náà ò ní pé wọ́n bá sọ pé the real case, Ayilara's case of impersonation of the family by Yunus. Ó ní sí wọ́n sọ̀rọ̀ nípa Ayilara case of impersonation of the family by Yunus? Ó ní no, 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 wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀, wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀. Jíjọ́ ni wọn ò change nǹkan kan lórí Yunus àjọ mọ̀mú jẹ́ ìmọ̀mù olú kò join, kò change nǹkan kan. Wọ́n gba mọ́sálásí lọ, kò change anything. Pé ohun tó ń fẹ́ kẹ́ lórí mọ̀ ni pé ilé Ayílára is the major problem ta ní nílùú Ògbómọ̀ṣọ́ láti bẹ̀rẹ̀. Ṣé ká go back to history? Ẹ jẹ́ ká ní ká go back to history náà. Nígbà wọn fi kọ́kọ́ jẹta lákọ̀ọ́kọ́, bóun ló ti ṣe ṣẹlẹ̀, alimọ́mọ́ nǹkan kan nípa rẹ̀, but history ti lé àwọn tó ń lé àwọn èèyàn lóko ti fi hàn pé wọ́n máa ń jà lórí ọ̀rọ̀ yìí máa ń káàkiri ni bí ìdílé wọn ti ṣe máa ṣe nìyẹn. But sí wọn wá jẹ́ problem fún wa táwọn èèyàn wá ń kú lọ torí títí wọn, táwọn gẹ́gẹ́ wọn tó wá ẹni tí ẹ̀ ń bá ń bá jẹ́ ìka kì í kọ́ aṣọ dání náà. Ìkan tí arákùnrin ti wí ni, ó ní ẹ wá máa wò ó, I've never seen a family like this, like theirs. N tí rí ẹbí kan bíi tilẹ̀ Ayílára yìí. Kí ni ìtumọ̀ tó fi wí bẹ́ẹ̀? Ó ní someone stole their property, but they are not ready to sue for their loss. Ẹnìkan gbé yín ní ẹrù, ẹ wá ṣetán láti fẹ́ pè lẹ́jọ́ wípé ó gbé yín ní nǹkan. The thief, eyín olè, now turns around, ó wá yí padà, to sue the owner of the car garage. Mọ́tò yín ni wọ́n gbé, gáréèjì ibìkan lẹ park ẹ̀ sí. Olè wá yẹ́yìn padà, yín tẹ́ ẹni mọ́tò wá pẹjọ́, tẹ́ ti mọ olè tó gbé mọ́tò ẹ̀ wá pẹjọ́ mọ́. Ibi tẹ́ ti mọ̀ pé ẹni tí ní tó kọ kíní pé lọ́ọ̀yà ni tó jiná dáadáa. Ó ní ẹ wá yí padà, ó wá ń pe ẹni tó ní gáràjì tó park mọ́tò sí, ó wá ń pè lẹ́jọ́ wípé kí ní ń wò tán fi gbé mọ́tò òun, kí ní ń wò tán fi ń pe òun lólè. Olè ló gbé mọ́tò, ẹni tán gbé mọ́tò rẹ̀ ò pé olè lẹ́jọ́ mọ́. Olè wá ń pe ẹni tó ní gáràjì lẹ́jọ́ wípé kí ní ń wò tẹ́ni tó ní mọ́tò fi ń pe òun lólè. Mo fẹ́ kẹ́ wo àárín yẹn o.
Níbo ti ṣe wí láti fi eléyìí fi gbà wá ní àsìkò láti fi distract attention ìlú. Àwọn family tó gbé wọn ní mọ́tò ò lè lọ rí pẹjọ́ mọ́. Àwọn gan fúnra ara wọn náà wá dẹni tó yẹ pé àwọn náà wá fẹ́ lọ rí mọ́ ṣe ẹlẹ́rìí fẹ́ni tó ní gáràjì pé àní tòótọ́ ni òun ló ní gáràjì rẹ̀. Ṣẹ́jọ́ tó yẹ kó tán lọ rí mọ́ ṣe nìyẹn, àbí àwa ni wọ́n gbé mọ́tò àbórí rẹ̀ dàrú ni wọ́n lè yí kọ́ pé ni wọ́n pè lẹ́jọ́ lọ sí kóòtù, wọn wá ṣe yẹn. Wọ́n á ṣèṣe bí ìgbà tó yẹ pé àwọn náà wọ́n á ṣèṣe bí ìgbà tó yẹ pé they are doing us favour. Ilé Ayélujára wọ́n á ṣe bí ìgbà tó yẹ pé wọ́n ń favour ìlú àbí wọ́n ń favour kábíyèsí. With all this lose and what is happening, mo ti bẹ̀yìn tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé the video is going to be long torí pé màá fẹ́ kí n satisfy lẹ́tà tí wọ́n kọ sí mi yìí, kẹ́ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò. Èyí tó tẹ̀lé yìí mi ò ní kà jáde, ọ̀rọ̀ èmi pẹ̀lú kábíyèsí ni, àmọ́ tí wọ́n bá ti send ẹ̀ sí kábíyèsí, ó ti parí, wọ́n lè mọ̀. Ó ní, "What a family is this Ayilara? Irú ẹbí wo ni ẹbí Ayilara yìí sẹ́? Pẹ̀lú nǹkan yìí, irú ẹbí wo ni yìí?" Wọ́n á go on and on. Ó ní the family ọmọ ṣẹ̀ṣẹ̀ wọn ó tó wá wálẹ̀ láti ṣe ìmọ̀ràn. Mo fọ àwọn nǹkan kan lẹ̀ ní nínú ẹni o tí mo sọ fún yín pé àwa pẹ̀lú kábíyèsí, okay, it's almost the end the chapter, the end of the chapter of the whole thing. Only the family of Ayilara should sue Toliat and his lawyer must be from, and their lawyers must be from outside Oyo and a son of a good reputation. Ilé Ayélára kan lọ rèé pé Yunusa lẹ́jọ́. Ó tún ti lè gbọ́mọ yín lọ́wọ́ pẹ̀lú nǹkan tá a sọ yìí torí kọjá ẹ̀kan wá. A ti sọ pé citizen ní ìdílé yín ló ti máa ṣe yín. Tó bá sú wa, a ó kó gbogbo yín dànù ni pé a ò fẹ́ yín mọ́, ẹ má dààmú ìlú fún wa, ẹ ti dà wá láàmú náà already. Àwa kan retí kẹ́ sọ pé Yunusa ọmọ inú lẹ́yìn ni kẹ́ tó wá rí mẹ̀mẹ̀mẹ̀mẹ̀mẹ̀mẹ̀ látara irú mi báyìí àti ara irú àwọn tó kọlu nǹkan báyìí. Ó ní kọ́ máa ṣẹ̀ṣẹ̀ wá lọ rí gba lọ́ọ̀yà kọjá SAN, àmọ́ kọ́ mọ́ jẹ́ pé láti Ọ̀yọ́ State àbí láti Kwara, torí tinú ìwádìí tóun náà ti ṣe, wọ́n ti pollute mind gbogbo àwọn tẹ̀yẹ tó wà mẹ́yìn, wọ́n ti wọlé sí gbogbo rẹ̀ lára nínú nǹkan tóun náà ṣe wádìí lórí tó wà nílẹ̀. Ó ní ká lọ rèé go agreement pẹ̀lú lọ́ọ̀yà kan yẹ pé wọ́n gba owó per case ni, pé case yìí o, ₦2 lẹ́fẹ́ gbà lórí case. Tí case bá ti parí, ẹ jẹ́ ká kọ́ fún yín ₦1. Tẹ́ bá ti ra parí case dáadáa, ẹ gba ₦1 tó kù. Ó ní wọ́n speedy rẹ̀, kò ní mọ dàbẹ́ ni pé wọ́n ń fún wọn lówó per session per session tó ń fún wọn lówó pé ẹ máa lọ, ẹ máa bọ̀, tó bá ti lọ session yìí wọ́n gbowó, tó bá ti lọ session yìí wọ́n gbowó, ló jẹ́ káwọn náà wọ́n máa sún ní session by session, wọ́n máa gba owó lọ ni tí wọ́n fẹ́ ìjọ agbára tó fẹ́ charge lọ. Wọ́n ti charge tó fẹ́ charge kẹ́ owó tá a charge yẹn mọ́ worry, á tún máa gba per session lọ. Ó ní wọ́n go into negotiation kẹ́lí mọ̀ pé lọ́ọ̀yà lẹni tó ṣe kínní pé wọ́n san owó lódìdí ni, iye báyìí la fẹ́ gbà, iye báyìí la kọ́kọ́ san, tá a bá parí ẹjọ́ àwọn parí yòókù. Àwọn náà sáré kan ti parí ẹjọ́ torí kan lè bá a rí kìsì owó tó tóbi gbà lórí tó bá fẹ́ ṣe. Àwọn náà ò ní máa gbé àwọn cases àwọn tí ò bá ní nǹkan kan ṣe pẹ̀lú case, ò ní máa gbà láti mọ wọlé. Onínídìí èyí, bàbá kábíyèsí, níparí, ẹ dákun, ẹ gbìyànjú kẹ́ pé lọ́ọ̀yà wọnú ilé. In tó wí nípa rẹ̀, ẹ máa gbọ́ níbi ẹ máa rí kà níbi tí mo send sí yín láti pé kí ni kẹ́ fi sọ orí ara yín. Wọ́n ń tàn yín jẹ lọ́wọ́lọ́wọ́ ni pẹ̀lú gbogbo àwọn lọ́ọ̀yà tẹ̀ tó ń ṣe kálẹ̀ káàkiri yẹn. Wọ́n ń gbà tí wọ́n ni, tí wọ́n bá gbà tí wọ́n, a ò lè takú lórí ọ̀rọ̀ ẹyọ kọ̀ọ̀kan ká máa pàtẹ́wọ́ lójoojúmọ́ tó ń tí ìmọ̀ ibi tó fẹ́ já sí. Ẹ̀yin èèyàn, mo kí yín kún dáadáa, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹni tó fi àtẹ̀ránṣẹ́ yìí tó fi ránṣẹ́ sí mi. Ọlọ́run bá yóò mọ̀ bá yín wà pẹ̀lú ní ààyè ibi tí ẹ wà lọ́hùn. Ẹ ó kó èrò Èkó, ẹ ó kó délé. Switzerland jìnnà síbí, àmọ́ síbẹ̀síbẹ̀ sì tún sáré. Tí wọ́n bá dákọ̀ ẹni tó sọ kíní fún mi, yóò yà yín lẹ́nu. Tí wọ́n bá dákọ̀ ọkùnrin tó fi kíní ránṣẹ́ sí mi, Ọmọ oníbi níran ni nílùú Ògbómọ̀ṣọ́ tí kò fẹ́ kó bàjẹ́. Ó sì fún mi láwọn instances kan tí mi ò ọjọ́ ọ̀rọ̀ lè wá tí màá sọ yẹn, but forward time eléyìí tọ́lọ̀ ní kàtijọ́ gbà lọ́wọ́ ara wa. Eléyìí náà time ni nínú time. Àsìkò oorun ti tó láti pé kémi náà kí n dìde, kí n kírun. Inú àlùwàlá ni mo wà, kí n kàn dìde kí n kírun àsùbá ni, torí pé kí ni bọ́rọ̀ yìí ti ṣe ká mi lára mo ṣe fi rìn pẹ̀lú ọ̀rọ̀ yìí pé nítòótọ́ ni pẹ̀lú nǹkan tí ń ṣe wá. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. This platform need an assistant, very big one. I'm no more hiding it anymore longer. I am no more hiding it anymore longer. This platform need an assistant. Mi ò sì lè jẹjẹ kújẹ. If you want to assist, you don't assist because you want to betray the land. If you are assisting láti pé ẹ fẹ́ gba ẹ̀tọ́ fẹ́lẹ́tọ̀, do it by words, by advice, by anything we need. When we say we need assistance, it's not everything that goes by money. Irú ilé ìtẹ́yẹ tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ tó tóbi ni, ọ̀rọ̀ tó tóbi ni, a very big one. Kódà, I'm sorry, I can't send it to other people yàtọ̀ sáwọn tí mo mọ̀ tó jẹ́ tèmi tí mo fi ránṣẹ́ sí, tó jẹ́ bí kábíyèsí àti bí àwọn olóyè ìlú. Mi ò tí ì fún wọn o, mo ti fún kábíyèsí. Èyí pé mo ṣe sọ fún yín pé màá fi ránṣẹ́, mo ti fi ránṣẹ́ already. Wherever tí kábíyèsí bá wà and at his own leisure time, wọn ò lè ní time láti kà, ó lè mọ nǹkan tí ń lọ láti mọ́ fi gbára wa lásìkò púpọ̀. Mo dúpẹ́ fún yín, gbogbo yín, fún àdúrótì lórí pé kí bí ọmọ wò gbogbo ń tábà lè ṣe láti pé kó tó fi fẹsẹ̀ múlẹ̀ jù báyìí lọ. Òun náà ní kẹ́ ẹ má bá wa share program wa, ẹ bá wa share rẹ̀ káwọn èèyàn kó lè bá a mọ̀ wípé ohun tí ń lọ l'Ógbómọ̀ṣọ́ ni. Ẹ bá wa share rẹ̀ káwọn ìlú mi kan lè bá a fọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ náà kan lè bá a fi kọ́gbọ́n. Ọlọ́run san wá lẹ́san wípé wọ́n tàtàrà wá rí nǹkan dáadáa, wọ́n sáfà burú. Ẹ bá wa share rẹ̀ láti pé àwọn tí wọ́n bá rẹ́jẹ láti pé a rí gbígba ẹ̀tọ́ fún wọn. Kódà níwájú Ọlọ́run, Ọlọ́run ọba yóò ṣe dáadáa fún wa. Mò ń rọ̀ wá ni, ẹ kún wa lọ́wọ́ lórí nǹkan tó wà nílẹ̀ yìí. Ọlọ́run ọba yóò kún ẹ̀yin náà lọ́wọ́ lórí nǹkan tí ẹ bá ti ṣe. It's nothing new about it to have said that. Ntẹ bá ní láti bá wa sọ, phone number ló wà lókè yẹn. They will be able to talk at length. Ẹ kàn make sure pé ẹ ní clean mind pẹ̀lú nǹkan tẹ́ fẹ́ sọ pẹ̀lú wa. Àwa náà, àwọn dẹ̀ fi a very wonderful mind, àwọn fi pàdé yín. Gbogbo ìwọ tó bá mọ̀ pé o bá ní nǹkan míì lọ́kàn àbí kìíní sí mi lórí tá à ń ṣe, please, I'm very sorry. Àwọn tó ń bá ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa ṣàyín ní blocking ni. Mi ò ní láti tún fẹ́ máa gbọ́ etí yóò fẹ́ gbọ́ ìgbọ́kúgbọ́ mọ́. Ire ló yẹ kó máa wọnú etí mi, kì í ṣe pé rádaràda bí irú sọ̀rọ̀ títí yín àwọn afọ́fun gbé mi tán dààmú ìlú Ògbómọ̀ṣọ́. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.